Ti pọ̀ mélèé ka ọ̀nà tọ́lọ́run pè nígbà jọ mí lójú. Èmi aláìlènìyàn ló ènìyàn ọba ló fẹ́ mi látẹ̀yìn fàmí síwájú. Irú ijó ọpẹ́ wo lè mi kẹ́yìn tó tàbí ayé bó ṣe wà sí tẹ́lẹ̀. Ìkẹ́ Ọlọ́run lára mi wá pọ̀ jù, mi ò lè dúró pẹ̀rẹ̀ tó láyéláyé. Ọba ṣe ìkẹ́ mi, ó dẹ̀ ń sún mi, ó dẹ̀ ń pè mí, ó dẹ̀ ń fún mi. Láwọn ọ̀tún ayọ̀ ìjọ ni mo béèrè lọ́ba tí kò sí ayọ̀. Ó ṣe òun ọba tó jáyé, àlè àjíǹde, àyíkẹ́ dúpẹ́. Ẹrú Ọlọ́run àjùkọ́rọ̀ ìpè tàbí ọdún tó ń sọpẹ́ ìkẹ́ rẹ̀ tó ń lójú. Ó ti rí ọ̀gá tí mi ò pẹ̀lú ìwé kọjá tí ìwé àìkẹ́ dúpẹ́ o. Ọ̀ṣun kan. Ọjọ́ ní kí Ọlọ́run lórí ayé ní pọ̀ṣẹ́ o. Mo mọ̀ pé wá ẹni ayé náà mi lọ. Àjì àpọ́nlé kọ̀ọ̀kan lórí làwọn olóyè tó mórí sọ elétí ẹ̀mí ní ẹ̀kọ́ tó máa láàárín ọ̀kan ọlọ́run ayé olóye máa ń fọwọ́ mi láyà níta má fi rán kọjá ikọ̀ ṣe ẹni àkókọjá ẹni wà sọ́gbọ́n wà mo ní Ọlọ́run lẹ́ni tó lù kẹ́ fún mi. Ọ̀sára ìdí tó lòkè ó fẹ́ràn mi dá mi láre dákẹ́ wádìí dákun dá sí ó ga jù orí orí mi. Mo kọ́ lọ́hùn kú àdáṣe adáni tí ò lẹ́ni tó dá olóòtú tó pọ̀ tó ju ohun tí orí lè fẹ́ lọ kẹ́ló kọ́ba tó lẹ́rù ẹ̀. Ó tọ́ kí n kí Ọlọ́run lórí ayé mi kò ṣe o. Mo mọ̀ pé wá ẹni ayé náà mi ṣe. Bàbá tó ga lórí ayé mi kò ṣe o. Mo mọ̀ pé wá ẹni ayé náà mi ṣe. Iṣẹ́ bàbá ò lè kọ́lé sọ pé iṣẹ́
Ẹ Àbùkẹ́ báńkì.
Ọlọ́run ò ga lórí ayé.
Gbogbo ẹ̀rọ lórí mi lórí TikTok. Àwọn mi ti gbowó.
Àwàtà ó tẹ́wọ́ Ọlọ́run lára èmi ẹrú aláìlẹ́ni tó lè tún inú orí ṣe tó lè bá mi.
Àdéhùn Ìsìlámà ẹ bá ṣíà ẹ máa tẹ lọ́ba alákẹ́jọ ẹ yẹ kí ṣẹ́kì báyìí.
Kò tẹ̀tẹ̀ ńlá palára kàkà bẹ́ẹ̀ ó ṣàyè mi dáyé tó lù tó lórí pa èmi ẹrú kan léje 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 èmi ẹrú kan léje léje orí bí abọ́ yìí dàpọ̀ kò sẹ́ni òkúrò mi pé èmi náà ti yí ìdópin ìjọ tí mo lò ti tẹ̀lé Ọlọ́run wá sọ pé kò fún mi. Àṣebá ò tí ì rọ̀lá ká má sì sọ sí Ọlọ́run Ọlọ́run bọ̀ wá wọ sátì rí bó ṣe dé sáyé mi kí ni wọ́n fún tó jọpẹ́ lọ. Ọba mi kí lọ́lọ́run lórí ayé mi kò ṣeun. Mo mọ̀ pé wá ẹni ayé náà ló ṣe.
Ó ṣe. Mo ń kí Ọlọ́run.
Mo mọ̀ pé wá ẹni ayé náà ló ṣe. Ṣé kò ní máa rírè ládùúgbò tó ti rí yẹn? Adé ló fi gbìyànjú mi báyìí kọ́ lórí mi jọ.
Ọlọ́run á rí bí
Ọ̀rọ̀ tọ́ fún mi.
Ẹ̀yẹ ká dúró àwọn fún ìṣẹ́jú 5 péré lórí TikTok mi lónìí.
Ọwọ́ jẹ́kẹ́ mi ṣé kọ́lọ́hún sọ fún mi? Àṣepé ọwọ́ lè torí ṣé pé ojú lè rí
Àti Stella, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Mo kí Ọlọ́run.
Àyè mi bèrè bí ọdún ọ̀pẹ ni ó ṣe àyè. Àti àyèdè ọba ní ọ̀sẹ̀ sọ́rí pẹ̀lú tọrọ mi jọ wípé mo lè dára fún mi.
Bó ṣe nígbà kan nìyẹn, Ọlọ́run á gbé mi sókè.
Mo sáré ní sẹ́bìbì, mo dààmú ní sẹ́bìbì, aṣọ́lọ́hún máa bẹ̀rẹ̀ àyídé. Àlàbí àlàfẹ́. Ẹni sọ̀rọ̀ bìbì, ọjọ́ lọ́jọ́ bìbì, ọjọ́ kìíní ọdún ní nàbà ní ọmọ ọdún bìbì, January 1 nọ́bì, àyídé olóko.
Àyìndé ológo, ìyẹn ló ń pọ̀ wọn lórí.
Mo ní àtẹ̀sẹ̀ ló kẹ́ra ìlú Ìwó ni, Ìwó ni wọ́n ti fi yẹ ọba aládé ìbú. Sáré mo sáré dàbí, lọ́dún kọ̀ọ̀kan bìbì, ọlọ́run tó bá bá rẹ̀.
Àmín, àmín, àmín.
Ọmọ àjàrú sí kàtú, ọmọ àjàwá sí mọ́. Ìtù ìlú Ọ̀ṣun ni, àlẹ́ àti kọ́mọ̀rù, ilé ayé ẹ̀ dára, ayé lámì nípa ìgbẹ́lẹ̀ ayé akọ́lé, ṣùgbọ́n lọ́wọ́ Lókè ayé láti kà láti máa ó gbé síta.
Ọlọ́run bá mi tó.
Kọ́lọ́.
A máa bẹ̀rẹ̀ láàrin ìṣẹ́jú kan sí ìṣẹ́jú kan. Orí tí wọ́n fi ń bẹ̀rẹ̀ ẹ̀rẹ́ ká pìlẹ̀ kí wá start. Ọmọ mi tó dáa.
Ni mo fi ní kò ní kú.
Yóò pẹ́ o.
Tó bá pẹ́
Àmì ọmọ bá mi sàmì o. Ọmọ kò sí ẹni bá láyé lẹ́yìn. Àmì.
Yóò pẹ́ tó bá pẹ́ kò ní rárá.
Àmín.
Ajá ìdè kọ́mọ mi ní aláfẹ́ káyé máa yá.
Àmín.
Àlàyé mo sọ
ẹni rè tó ń fẹ́ mi.
Ó mú mi Àyìndé onílé ńlá orí kan tó ń lágbà olówó ó ṣe sún.
gẹ́gẹ́ bí ọmọ.
Abẹ́lé lọ ní Kò ní kú kápẹ́ fúnra.
Nígbà márùn-ún. Àmín. Ah! Ọmọ tó ṣe, ọmọ tó kọrin yìí, olùwọ́ yẹ ìmọ̀lẹ́ ṣọ̀kan, ìmọ̀lẹ́ ṣọ̀kan. Ọmọ yìí.
Ológun wọ́n pọ̀gbọ́n ìwọ ni ìwà borí.
Wàláì.
Àyìndé bàbá Sáídà bàbá òkìkí Sáílọ́bù olólùfẹ́ mi ìmọ́lẹ̀ lójúlẹ̀ ìlú mi tán. Àyìndé bàbá Àyìndé ọmọgbọ́lá ń wá sí i. Aláṣẹ abẹ́ ìmútọ́.
Aláṣẹ abẹ́ ìmútọ́.
Yóò pẹ́ tó bá pẹ́ orí rárá. Ajá Àyìndé kọ́mọ̀rùdí ní aláfẹ́ káyé máa dá sí i.
Àmì náà yálà òkè ẹ̀bùn táwọn ti tó orin yẹn kò sórin mọ́. Orin táwọn máa fi ń ṣàdúrà wọlé nìyẹn. Mo kí ògbó yìí pé ẹ kàlẹ́ ìdáadáa, mo bá ògbó yìí bí àsìkò dédé àsìkò yìí, ọ̀sẹ̀ títí ń kọjá, ọ̀sẹ̀ títí ń lọ. Mo kí gbogbo Muslim brothers pé salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí lọ́kùnrin àti lóbìnrin, mo kí kan sọ́lámà ìdíyàn, mo kí gbogbo yín ìmọ̀lẹ́sọ̀ kan mọ̀nà alálùbáríkà. Mo lè kí bẹ́ẹ̀ ni jàre olófo ló bínú ológo, ọmọ mi ẹ̀ ló sọ bẹ́ẹ̀ o. Ìmọ̀lẹ́sọ̀ kan gbogbo ẹ bẹ́ẹ̀ ṣe birthday, exact contact ìmọ̀lẹ́sọ̀ kan. Ọmọ yẹn good, ó good jù, ó ń kọ bastard orin. Ọmọ ìkéré ni o, tó bá kọrin fún ẹ, àgbàlagbà ni wàá rò pé orin àgbà ni wàá pè. Mo kí ògbó ilẹ̀ kan sí, mo rẹ̀ kí Adékúnlé àbọ̀lé, ọmọ mi, dírẹ́bà mi tó máa ń wà mí, tó lórí pípé international driver tó máa ń wọ ọmọ bẹ́ẹ̀ tí wọ́n ti wà Nàìjíríà. Mo kí ẹ, ìyàwó ẹ̀ ń kọ́, kò bá mi kí i. Gbogbo ẹ̀ka mo kí ẹ bẹ́ẹ̀ ṣe wọlé káàbọ̀. Mo kí Larit Olúwatóyìn Gold, mo kí òun náà pé káàbọ̀. Ẹ̀yin wọ́n ti ṣo àwọn tó ṣó gbà bí láti Ṣàgámù, mo kí ògo yín. Ìwọ people get mouth. Èèyàn ti èèyàn àbúrò mi ní Quadri olókìkú. Quadri dùn mí nígbà tó kú, ikú ẹ̀ dùn mí gan torí mi sick, mo wà lọ́sípítù. Quadri náà dẹ̀ sick. Quadri tún wá àjẹ kò jẹ́ kí n mọ̀ pé òun sick. Ó tún wá máa ń pè mí, ó tún wá fún mi ní courage nígbà tí mo wà ní bẹ́ẹ̀ sick. Ó kọ́la tí Quadri sí Quadri ó kú. In short, ó jọ mí lójú. Ó pọ̀la tí sí Quadri ó kú, tí Quadri tún send mi ní voice. Ta ló pè wò yìí? Mi ò sí lè gbà call. Hello? Yeah? Good evening. Please talk fast. I be busy this morning. That you don't go down well well. I will test am when you go see am. Yeah, I will tell am when you go see am. Yes, sir. Ẹ jọ̀ọ́, mọ̀ bọ̀, àwọn abẹ́rẹ́ prostate music, ìṣẹ́jú kan péré náà ló kù. Ẹ wo àbúrò mi rèé, ọmọ àlùbáríkà. Ó dẹ̀ wọ lọ́sítù, ó dẹ̀ tún pè mí, òun kí mi. Ah, ọ̀bọ yìí, ẹ wo voice to send sí mi last kó tó di kókú. Ẹ máa gbọ́ tó send sí mi ló pọ̀ látó máa kú o. Sisire.
Hello sir. Mo ní kí n bèrè báwo ni ẹ̀ ní báwo ló ṣe lọ. Fún àlàáfíà yín, ṣe ṣàdúrà fún kẹta dáadáa. Sọ̀rọ̀ ṣàdúrà ògbà ẹ̀rọ sà.
Ṣe gbé mọ́tò yẹn?
Mo ti ń gẹ́gbẹ́ dáadáa dáadáa, àwọn kan tí ìgbà kí n bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
Ṣe ti gbọ́ pé ẹ̀rí wọ́n ń drive ẹ̀ lọ sí Ògbómọ̀ṣọ́ lọ́sibítù tó kú sí yẹn ló pọ̀ la wọ́n wà ní mọ́tò wọn lọ sí Ògbómọ̀ṣọ́ níjọ́ yẹn. Sisi kan ní ètò ń pè, ó tún béèrè àlàáfíà tèmi. Ó lẹ gbọ́ tí mo play yẹn, inú mọ́tò ló wà ló fi ń dún bó ṣe ń dún yẹn.
Ẹ gbọ́.
Hello sir. Mo ní kí n bèrè báwo ni ẹ̀ ní báwo ló ṣe fún àlàáfíà yín, ṣe ṣàdúrà fún kẹta dáadáa. Sọ̀rọ̀ ìṣàdúrà ò bàyọ̀ sà.
Àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n báyìí.
Àbúrò mi nìyẹn, ó ń lọ, ó fẹ́ lọ kú, ó dẹ̀ tún kiri nínú mọ́tò, wọ́n ń gbé lọ, ó dẹ̀ tún sẹ́ǹfẹ́ ìsẹ́mi kọ́lá bá fi ọ̀rọ̀ kẹ́ ó kì í mú kí ogun yẹn mọ́lẹ̀ ká fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀ yáà. Abẹ́ my brother Aboki, mọ̀ pé ìwọ ẹ̀sìn máa wá sí Germany, ó ti sọ dọ́ọ̀sì láti kó Nàìjíríà. Aboki abẹ́, ó ti sọ dọ́ọ̀sì láti kó Nàìjíríà, ó lọ pé ó sì máa sọ dọ́ọ̀sì. Alles good. Ok, lórí ẹ̀ta sọ̀rọ̀ náà ni ẹ rí i pé gbogbo ẹ̀ tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ bá mi share, ẹ máa tẹ love and like àti bẹ̀rẹ̀ tó báyìí. Ẹ rí i pé mo tún question mẹ́ta kan sílẹ̀ lórí ọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde àti Mr. Kunle Àjọlọ́wọ́. Ẹ rí i pé mo tún question mẹ́ta sílẹ̀, ṣùgbọ́n with a force, mo rí i pé Alhaji jáde, wọ́n sọ̀rọ̀. Ok, Bankesu Aboki, Alhaji jáde, wọ́n fa wọ́n dá ẹ̀yọ̀kanu ẹ̀, wọ́n sọ nípa ti passport, ṣùgbọ́n màá ṣe màá clarify the passport issue yẹn fún yín dáadáa. Ṣé ẹgbẹ́ bá rántí, ẹ̀yin tẹ́ bá wà pẹ̀lú mi níjọ́ Sunday, mo sọ kinní kan, mo ní Mr. Kunle náà wọ́n ṣe mistake o, wọ́n jẹ̀bi níbì kan. Mo níbẹ̀ mo sì máa sọ bẹ́ẹ̀, kò sáyè láti sọ ọjọ́ náà. Ìkan tí mo ń retí kó ṣẹlẹ̀, ó ti padà ṣẹlẹ̀. Ọdún kò ní sọ̀rọ̀ tán bẹ́ẹ̀, torí kan tó wájú Wasiu Ayinde sọ ló máa jẹ́ kí n sọ. Agẹ́gbẹ́ ẹni tí mo sọ, I'm not here to be us or to give support to anyone. Àlélẹ́ báyìí alúwà àtàkì K1 ẹwẹ́ fàwọn eléyìí lẹ́jàre sẹ́kùn sọ fún Israel. I'm not here to be asked to support anyone. Gẹ́gẹ́ bí mo sọ fún yín, mi ò support ayé tí pé mo lè sọ fún yín pé olórin tí mo fẹ́ràn jù láyé, Alhaji Wasiu Ayinde ni. Sẹ́kùn sí volume ni. Ok, olùkọ́ pé ẹ̀gbọ́n mi àbùkẹ́sẹ̀ ẹ̀gbọ́n mi ní sẹ́kùn sí volume. Ẹjọ́ sẹ́ ń gbọ́ mi, tẹ́lá gbọ́ mi yẹ kí gbẹ́jọ́. No volume o, kí ló ṣẹlẹ̀? Why? Hello? Ah. Kí ló dé? Hello? Ah. Kí ló dé? Ok, volume ti wà báyìí. Hello? Hello? Ok, volume ti wà báyìí. Ok, ẹ ti ń gbọ́ ẹ̀rọ àbí? Hello? Ok, volume ti wà báyìí. Ok, ẹ ti ń gbọ́ ẹ̀rọ àbí? Hello? Ẹ̀hẹ́. Ok, ẹ ti ń gbọ́ ẹ̀rọ àbí? Hello? Ẹ̀hẹ́. Ẹ jẹ́ kí n lú eléyìí, ó ń play repeat ni. Ok, ẹ máa gbọ́ dáadáa sí. Ok, ẹ mo sọ fún yín, mi ò sí láti fún bias pé bóyá mo support ẹnìkan. Wọ́n á gbé pé mo lè sọ ǹjẹ́ mo wà lórí ètò yìí. Ọjọ́ Sunday níjọ́ tí wọ́n kọ́ máa bá Mr. Kunle sọ̀rọ̀, that's ìjọ tèmi àtẹ̀yìn tá a jọ sọ̀rọ̀ pẹ̀lú wọn yẹn. Since then mi ò pe Mr. Kunle, Mr. Kunle dẹ̀ pè mí. Ẹ̀rọ pé mo sọ olórin tí mo like jù, Wasiu Ayinde ni. Dírẹ́bà mi tó máa ń dírẹ́bì tó bá wà Nàìjíríà, ó wà lórí ètò, ó mọ̀ pé olórin tí mo like jù, Wasiu ni. Alhaji Wasiu máa ń play. Ìfẹ́ yẹn pọ̀ débi pé mo bímọ, mo sọ complete full name Alhaji Wasiu Ayinde. Mo sọ Wasiu Ayinde Ọmọgbọ́láhàn, ọmọ mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ sọ pé bàbá Wasiu, bàbá Ayinde.
Ṣé ẹ get point mi sìn? Mi ò sí bí ask for anybody. Ọjọ́ tó bá tẹ gbóhùn Mr. Kúnlé, lèmi náà gbóhùn ẹ̀. Njọ́ tá a jọ sọ̀rọ̀ nìyẹn. Since then, mi ò tí ì bá wọn sọ̀rọ̀. Àwọn bá mi ká lọ. Mo fẹ́ àlá ṣe pé mo béèrè question mẹ́ta. Ṣé question mẹ́ta tí mo béèrè yẹn, èmi tí mo tẹnu mọ́ question yẹn, ó yé mi. Ṣé ẹ ráwọn speaker, wọ́n gbọ́ gbogbo nǹkan tí Mr. Kúnlé sọ from A to Z. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò sọ anything nítorí ẹ̀, wọn ò sọ anything lórí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ wọn dàbí asúnkun símú ni, ó fi kún pamọ́ ni o. Bí ó wà níkun, yóò padà wà ní kẹ̀lẹ̀bẹ̀. It may be 2 next 3 years, àwọn speaker bloggers wọ́n máa padà fi ọ̀rọ̀ Mr. Kúnlé yẹn, wọ́n fi drag Alhaji Wasiu Ayinde. Mo sọ fún yín sí, ẹ kọ sílẹ̀. Ẹ rí pé nǹkan tí mo sọ tó bá ṣẹlẹ̀, ẹ ní á Alhaji Abẹ́rẹ́ sọ kí ni ẹ ń gbà yẹn. Ó lè ṣe 2-3 years, wọ́n á wá sú wa, kìnìún kankan lè ṣe ẹ̀ lásán. Ọlọ́wọ́ mo bẹ̀ ọ́, má jẹ́ kí kú Alhaji Wasiu Ayinde, má jẹ́ káwọn ṣe o, má jẹ́ káwọn ọmọ ṣe gbogbo, má jẹ́ kán rí àkóbá àdàbà o. Tí ìkẹ́kẹ́ bá ṣe olódì ọmọ iṣẹ́ kan, ìgbẹ́lẹ̀ máa rí pé owó blogger wá wá jáde ńgbà yẹn, ọ̀rọ̀ Mr. Kúnlé ìwà ló máa fi jáde àìdè. Bet ìgbà tó ẹnu pípa tó lóṣù ẹ̀kan sọ, wọn ò sọ, ẹnì kọ̀ọ̀kan ló sọ, gbogbo wọn dákẹ́, wọ́n mọ̀ nǹkan tó ń sọ. Ṣùgbọ́n èmi tí mo ń sọ, I know what I'm talking about. Mo clear ọjọ́ ọ̀la lẹ̀ Alhaji Wasiu Ayinde ni. This is the reason why tẹ́lẹ̀ tí mo fi gbé question mẹ́ta yẹn lẹ̀. Ẹni pé question mẹ́ta tí mo béèrè, ó ní ṣe pẹ̀lú àwọn ọmọ band. Èkíní, Mr. Kúnlé ní Alhaji máa ń gbaṣọ táwọn bá ti wọ̀ fi ṣe play tán, táwọn ti làágùn sí, wọ́n máa ń kó sínú polybag, wọ́n máa ń kó lọ. Ṣẹ́gbẹ́ kì í ṣe Mr. Kúnlé nìkan, ó ní gbogbo band. Why tí wọ́n ní káwọn band yẹn jáde, at least kí wọ́n defend kan tí ẹni yẹn sọ. Èmi ní mo ní kó jáde, kí wọ́n defend yẹn, wọ́n sọ nípa àwọn tí mo yẹn sọ lórí statement, lórí accusation yẹn, accuse yẹn bẹ̀, kò sẹ́ni tó lè jáde nínú wọn, wọn ò ní sọ. Mi ò lè blame wọn because ó lè tó òótọ́ ni Mr. Ó lè bí ní kó òótọ́ ni kọ́ tí ẹ bá ń ṣe òótọ́ àti máa rí tó ti máa jáde nínú wọn tá a ti debunk pé irọ́ ni o. Èmi kọ́sọ̀ tèmi lè máa kọ́sọ̀ tèmi lọ lẹ́nu. Ìyẹn number one. Wọ́n ní number two, wọ́n ní wọ́n fẹ́ ṣe sàárà torí àwọn méjì tó kú, wọ́n fẹ́ ṣàdúrà, wọ́n fẹ́ ṣe prayer, which everyone will expect K1 the Ultimate to invite all the cleric afar kan wá ṣe prayer or go invite pastor. They are all the same. But to get there, the surprise pé àwọn babaláwo olórìṣà ni wọ́n pè. Mi ò go against olórìṣà o, mi ò go against, but we all know Alhaji is a Muslim. Táwọn lè kárí bàtà Alhaji lọ sí Mẹ́kà, tí n bá kà fúnra mi, Alhaji tún lọ Mẹ́kà is more than 20, more than 30 times Alhaji lọ sí Saudi. Tó lọ́dún kan wà táwọn máa lọ ní every year, táwọn jẹ́ agent tó máa kó àwọn ará Mẹ́kà lọ. Ṣé ń gẹ́tì mi? Alhaji máa ń pariwo yàásí yàásí, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, àdé máa ka àdá àrídé. Tó wà kó gbọ́ pé irú allocation rẹ̀ ní kàlájì táwọn tí wọ́n wá rope tó rope allocation yẹn tí wọ́n ò jáde láti lè debunk yẹ wípé èmi ò ṣẹ́gbọ́ o, irọ́ o, mi ò sí màtọ́ sọ o, torí ọjọ́ ọ̀la Alhaji. That is what I'm trying to tell you ṣe nu ẹ̀, but nothing else. Wọ́n ní kẹta, wọ́n ní wọ́n gba passport àwọn. Ẹ rí i pé passport ẹ̀yọ kan, Alhaji ti jáde, wọ́n ti sọ̀rọ̀ nípa passport. Ẹlẹ́kejì, mo challenge big brother mi, Mr. Ayo Jamiu. Mr. Ayo Jamiu pè mí lẹ́yìn bóyá ẹni Mr. Ayo Jamiu, owó bí tí a bá ti ń gbọ́ mi, ẹ má bínú ìwé ìbá ṣe wà sí for the rest. Wọ́n ti pè mí, wọ́n ti sọ the side wọn fún mi, mo lẹ̀ ti gbọ́. As a normal, as àgbàlagbà, ìfẹ́ tí wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n dẹ̀ jò yé mi, wọ́n dẹ̀ rán wọn sálàjì. Alájì ti ń dàgbà, Alájì ṣéǹjì, Alájì bẹ́ẹ̀ pé 70.
Alhaji ní grace Ọlọ́run làwọn ń lò káwọn jẹ́ káwọn jẹ́ good. Mo dúpẹ́ pé wọ́n mọ̀ pé grace Ọlọ́run ó wà lórí àwọn táwọn dẹ̀ ń jẹ́. Barrister tó jẹ́ mentor wọn, àbọ̀ mọ̀ pé ó máa kú time tó kú yẹn ní 63. This time tẹ̀ka Alhaji Wasiu Ayinde wọ́n change láti lè máa palẹ̀ nǹkan ọ̀rọ̀ gidi, ìwà alẹ́, torí gbogbo nǹkan tí wọ́n bá kò ní láyé, o bá ń kọ́lé kó lówó ju kárùn náà lọ, kó o kọ́lé, kó o kọ́lé kiri bí ẹyẹ, tó o bá kú, wọn àní gbogbo dúkìá wọn àní fi ròyìn ẹ o. Abíọ́lá kú, wọn àfi lẹ́ ròyìn ẹ, ìtàlẹ̀ sísí kódà ló tó kú sí ilé tí Abíọ́lá kọ́, ó ṣe dáa tó ń gbà náà. Dixon old school lẹ́ni, àwọn ọmọ tó bí gan ò lè gbé bẹ́ẹ̀, wọ́n rí pé old school ni. This is the time tí Alhaji gbọ́dọ̀ máa try láti pé kọ́ máa jẹ́ kí àwọn èèyàn máa rí pé wọ́n ti change, wọ́n rí wàá rè. Mo sọ bẹ́ẹ̀ fún Mr. Ayọ̀ Jamiu, wọ́n yẹn náà máa deliver message mi Faraji. Faraji kẹ́ ń wò mí, táyì bá ń wò mí, ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀. Èmi sọ̀rọ̀ ọjọ́ ọ̀la lẹ̀ ni, torí náà pé nǹkan tí Mr. Kunle sọ, in 2 next 3 years wọ́n yìí máa gbé wá, ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀. Now Alhaji wa jáde, wọ́n ṣiṣẹ́ jáde. Àwọn ọ̀rọ̀ Alhaji wà tó right, torí èmi ò ní bias. Èyí tó bá jọ̀dọ̀dọ̀ màá sọ, èyí tó bá jẹ́rọ̀ màá láyé yín. Báyọ̀ lọ 36 years, bọ́ọ̀lù ló ṣe ń lò tó fi pé bẹ́ẹ̀, màá jẹ́ kó yé yín lẹ́yìn. First of all, mọ̀ bọ̀, ẹ jẹ́ kí n ẹ jẹ́ mọ̀ bọ̀. Yes, mo fẹ́ máa play fídíò yẹn bọ́ iṣẹ́ Alhaji yẹn kí wọ́n máa sọ̀rọ̀ lórí. Ẹ jọ mọ̀ bọ̀. Ẹ jọ mọ̀ bọ̀. Ok, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí láti ibi tálájì bẹ̀rẹ̀ sí ní ẹ jẹ́ ká máa gbọ́ Alhaji. Èé, kí ló dé?
Ayankunle that is complaining that they withheld his passport. Let me tell you his story. He ran away from the band in England while we were on tour.
Ẹ máa gbọ́ o.
He ran away from the band with his passport, together with him and another two members of the band. And we came back to Nigeria. That was in the 90s. In the 90s.
First time he ran away from the band.
One of his time that he ran away. He ran away in England. After he ran away, he took his passport along. The information reaching us later time says, in the course of him
Ẹ kọ́kọ́ explain bẹ̀yẹn kó lọ sí the second point Alhaji. Ṣé ní Mr. Kunle, èmi àti Mr. Kunle kì í sọ̀rọ̀, ṣùgbọ́n ẹnu àwọn band Àyìndé tí wọ́n jẹ́ ex, wọ́n ti já gbàlagbà tí wọ́n ti lọ, àtàwọn band àgbàlagbà onílù wọ́n jẹ́ instrumental. Kódà inú àwọn ọ̀rẹ́ Alhaji tó jọ́rẹ̀ Àyìndé, wọ́n pè mí because wọ́n náà rí wọ́n give me the kudos, wọ́n rí pé mo handle matter yẹn very different. Mr. Ayọ̀kún, Mr. Kúnlé Àyànkúnlé, He have never run or escaped in UK before. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra. Mr. Kunle kò tí escape ní UK rí. All the time tí Mr. Kunle máa ń bá Alhaji lọ, ó máa ń padà. Mr. Kunle join ní Àyìndé ní 1990. Nígbà tó di 1991, torí Mr. Kunle ó gùdù gan nínú drama, torí Alhaji Wasiu kò fẹ́ máa fi Kúnlé, Mr. Kunle ṣeré, torí Mr. Kunle ló introduce àpàlà tí wọ́n lù yẹn sínú báǹdì Alhaji Wasiu Ayinde. Mr. Kunle sọ inú interview ẹ̀, èmi ò gbọ́ ti interview ẹ̀, èmi ò kí gbà tọ̀rọ̀ tẹnu tiẹ̀, èmi àti òṣògẹ́ mo yẹ sọ, ṣùgbọ́n point mẹ́ta tó sọ nínú story èmi pick tí mo rí as a point. But àwọn tó wà lábúrọ̀dù yẹn, torí mo ń gba kọ́ gan, òun ló introduce tó òun ló introduce àpàlà sínú báàdì Alhaji. Alhaji ò kì í lu àpàlà tẹ́lẹ̀. Sakara 1990s ló introduce àpàlà yẹn sínú ẹ̀. Kúrẹ́ nígbà tí Mr. Kúnlé introduce àpàlà sí Mr. Kúnlé gẹ́gbà yẹn, ìyá ló máa ń lù jù, ìyá ló máa ń lù jù, but ó gbé bẹ́ẹ̀. Mr. Kúnlé sisi mọ́, you always go back. Ìwọ ló mọ bí ẹ̀yìn tó ń lọ now. What are you talking about? Tó bá keep ẹni màá ní ká gbá blocking o, màá ju ẹ̀ sí blocking ràwúráwú. Kò yẹn sì. I know more than you. Torí àwọn tó jẹ́ tàyìndé gan mọ̀ pé confam ni mo ń sọ. Tí n bá ṣí fóònù mi sí ẹ fún ẹ, wà á rí pé London, Canada, US, wà á ká more than 3,000. Kò jẹ́ kó rí ẹ pé tí n bá tí ẹni tí tó type yẹn, admin sisi mọ́ yẹn àbí sisi mọ́rẹ́ ló pe rẹ̀. Tó bá ti sọ anything tó bá ti wrong, gbèsè blocking. Kì í ṣe not normal blocking o, forever kó má di page mọ́ láíláí, minus one. Mo ti sọ̀rọ̀ Mr. Yo Mr. Ó ní 1991 báyìí ní travel. Nígbà tí wọ́n lọ, wọ́n pẹ́, wọ́n padà wá sí Nàìjíríà, wọ́n tún báṣẹ lọ. Lẹ́ẹ̀kan bí ẹ̀ẹ̀mejì bí wọ́n ti ń lọ bẹ́ẹ̀. Now ètí Mr. Kunle wá lọ last, mo fẹ́ sọ fún yìí tó lọ last, that is àpè 90 ló wọ́ bẹ̀, wọ́n ti jọ lọ toward 2000 and something ní Israel yẹn ṣẹlẹ̀ gbẹ̀jẹ̀, ó ti ń lọ síbi 12, 15 lọ lọ́ọ̀ kan ti ń lọ kan ti ń dé. Mr. Kunle has never escaped or ever ever run. Èyí tó wá ṣẹlẹ̀ tó fi rán nìyí, ẹ mo yẹ gbọ́. Ìgbà tí Mr. Kunle wà ní London, nígbà tó wọ́n pé London máa lọ, a friend indeed is a friend indeed. Mr. Kunle ti ń gbọ́ wùyẹ̀wùyẹ̀ wípé àwọn fẹ́ tún travel again. Ẹnà ọ̀rẹ́ má gbọ́dọ̀ máa fọ̀nà ọ̀rẹ́ rẹ̀ ọ̀rẹ́ bẹ́ẹ̀. Mr. Kunle wá, ó wá pe ọ̀rẹ́ ẹ̀ kan, ìyẹn ni Mr. Semiu, tó wá ti mọ̀ wọ́n sí láti mọ̀ wọ́n sí Semo Winter, pé kó wá join ní Àyìndé. But ìfẹ́ tó wà láàrin ẹ̀rọ tí wọ́n sẹ́yìndé àti Mr. Kunle ńgbà yẹn. Ok, hey, Sister More, ẹ má bínú, I'm sorry, Sister More, ẹ má bínú torí Ọlọ́run. Tẹ́lẹ̀ tí wọ́n kọ̀ ká ẹ jẹ́ kó máa clear kí ẹ máa understand. Kò yẹ ẹ́ síbẹ̀ kọ́ yẹn, mo pé mi lè ń bá wí ni àwọn ẹ̀gbọ́n fẹ́ mi lè ń bá wí. Ẹ má bínú, I'm sorry, Sister Mo, Sister More, please, ẹ má bínú, ẹ jọ, ẹ má bínú. Ìkìlẹ̀ mọ̀ ìbú yín náà, ẹ má bínú.
I'm sorry. Gígbìn yìí sọ̀rọ̀ ìfẹ́ tó wà láàrin Alhaji Wàsíù àti Mr. Kúnlé ń gbẹ̀yẹ, ìfẹ́ yẹn le gan, torí pé àpàlà tí nìmọ̀ yẹn ń play, ó gbé fọ́kọ́sì tó strong gan sórí Alhaji. Ẹni pé láti ìgbà yẹn, ẹni pé láti bí pé gbogbo èmi ní consolidation, àpàlà ló ń ṣiṣẹ́ jù. Ìwọ́n gbogbo iṣẹ́ Alhaji àti orí consolidation yẹn máa bọ̀, àpàlà ló máa ń lead record Alhaji. Ẹgbẹ́ ló máa ń lo bẹ́ẹ̀. Ẹgbẹ́ wa sọ fún Alhaji pé ẹgbẹ́ wa pè mọ́ yẹn pé Mr. Semi yẹn pé kó máa bọ̀, òun ò mọ̀nà sọ́dọ̀ Alhaji. Gbàyà Alhaji ò tí máa gbé níjẹ̀bú o, Alhaji ṣe gbé ní Ọ̀kọ́ta lẹ́kọ̀ọ́. Ó wá mú Sẹ̀mó Alhaji Sẹ̀míù lọ sọ́dọ̀ Alhaji. Wá bí Alhaji Mr. Kúnlé pé kí ló tún nídìí èèyàn sí? Mr. Kúnlé wọ́n kọ́ Alhaji rẹ̀ pé àwọn nídìí backup, pé tó bá tiẹ̀ rọ àwọn kò ní lè drop ẹlòmíràn, ẹnìkan mọ́ back bẹ̀, torí ìfẹ́ tó wà láàrin méjèèjì, Àyìndé gba wọn lókè. Wọ́n dẹ̀ ní rédíò La Parias. The first show tí Mr. Semi yẹ kọ́ play tó back àpàlà lẹ́yìn Mr. Kúnlé, La Parias náà ti play ẹ̀. Àyìndé kó wá sí La Parias. Bí Mr. Semi yẹn bó ṣe di band nìyẹn. Débi pé nígbà yẹn, akọ́ni mo ṣe gbọ́, ẹ tí Mr. Kúnlé bá ní pé kálájọ òun travel, alájọ kíkọ́ máa mú dání. Bàbá fẹ́ travel for a year, Mr. Kúnlé gbìyànjú ẹ mọ̀ pé ẹ tó ṣe níbẹ̀ tí èlò ọdún kan pẹ̀lú ìfẹ́ tó wà láàrin wọn gbà náà kò yẹ sí. Aláàjì gba wọ́n mú Mr. Semo visa, wọ́n ṣe passport fóun náà, ogun ọjọ́ travel bẹ́ẹ̀ ṣe ní passport yẹn, àwọn báàgì fúnra ló máa ń fowó ara wọn ṣe é. Aláàjì kan ló ṣe passport fún wọn. I'm not here to debunk Alhaji, but can try. Kò sí bá máa fún wèrè lọ́kọ́ tí ò ní lọ́kọ́ sọ́dọ̀ ẹ̀. Mr. Kúnlé dàgbà tó rojọ́ fún ní 2 hours fún interview, wọn ò sọ mistake tiwọn náà. They may sọ fún wọn níbà ẹgbẹ́ mo ní sọ last show pé kọ́ mọ́ bínú o, màá sọ mistake tiwọn náà, torí we are here to learn. Kò sí gbogbo àtàwọn yìí báyìí, kò sẹ́ni tó kò sí nǹkan tí a lè fàájì Wàsíù Àyìndé ṣe. Ẹni tó bá ti ju ní lọ, ó lè ju nínú. We have no power, we have nothing tá a lè ṣe fún. We only bad like dog. Gbogbogbò ajá wọn ò lè gbọ́dọ̀ ẹ̀ tá a bá láwọn ajá a lè gbó ó láwọn ajá nílé tí gbogbo ti ẹjú tiwa. Ṣẹ́ẹ̀kì ẹ̀pẹ́ tì mí sí wọ́n wá lọ náà. Nígbà tí wọ́n bá fẹ́ dé, plan yẹn ti wà. Ṣẹ́wọ̀n pé Mr. Kúnlé sọ wípé àwọn ní ọ̀sà wọ́n ń gbé ẹnìkan fẹ́ gbé wọn lọ sí hospital. Ṣẹ̀gẹ́tì bẹ́ẹ̀ pé ẹnìkan fẹ́ gbé wọn lọ sí hospital. Ìgbà tí wọ́n wà ní mọ́tò yẹn, Àyìndé wọ́n ń bọ̀ wá wo àwọn níbi tí wọ́n kó wọn sí. Again, gbogbo àtàwọn ìpìlẹ̀ ti lọ, kójú àwọn tí wọ́n ti kó lẹ́yìn Àyìndé ti pé wọ́n ní wọn ò ẹ̀fà sùn lóòtẹ́ẹ̀lì. Wọ́n ní Àlájì parọ́ ń bẹ̀ yẹn ni wọn ò ẹ̀fà sùn lóòtẹ́ẹ̀lì. Kí Mr. Ayọ̀ Jamiu wọ́n lè proof me wrong tí wọ́n purọ́. Wọ́n ní wọn ọgbà tó jẹ́ àgbààgbà tó ti kúrò, wọ́n ní wọn sùn lóòtẹ́ẹ̀lì. Ẹ̀kẹ́ báyìí tí wọ́n ń ṣe ni pé tí wọ́n bá ti fẹ́ lọ báyẹn, Aláàjì ti ẹ̀pẹ́ Aláàjì tí wọ́n lọ dá lọ, Aláàjì máa ń pe àwọn fans wọn. Ẹgbẹ́ Aláàjì dákọ̀ àwọn kọ̀ọ̀kan nínú fídíò yẹn. Wọ́n máa ń pè ẹni tó ní three bedroom tó yẹ pé yàrá kan empty, wọ́n lọ kóyàn mẹ́rin síbẹ̀. Ẹlòmíì náà, wọ́n lọ kóyàn mẹ́rin síbẹ̀, èèyàn márùn síbẹ̀. Ok, mo ti gbọ́, mo ti gbọ́. Mr. Babájídé, máa ṣẹ́ẹ̀kì ẹ̀. Wọ́n máa ń kó èèyàn síbẹ̀. Bí wọ́n ṣe máa ń sùn nìyẹn. Wọn ò tí ì sùn, ọ̀kan lọ gbàbì kan nígbẹ́ bí àwọn ilé àjọ yẹn kan kò bù wọ́n síbẹ̀, but they have never slept once in hotel. Wọ́n bá lè gbé gbọ́ hotel fáwọn alájà ní kan kówó hotel yẹn wá, wọ́n máa organize táwọn ọmọ bọ́ọ̀sì táwọn bá di máa gbé wọn àjùlọ máa sọ bẹ́ẹ̀. Èmi ò sí bẹ́ẹ̀ o, àwọn àgbààgbà tó ti kúrò ló ń sọ fẹ́mi bẹ́ẹ̀.
Eré ìṣe Mr. Kúnlé. Ẹ pé Alhaji sọ pé Mr. Kúnlé ní pé Alhaji drop òun nínú mọ́tò, ẹ̀yẹ́ lè gbé òun lọ hospital ni. Kí ni Alhaji drop? Alhaji ti believe pé Mr. Kúnlé fẹ́ sá lọ ní, pé kì í ṣe pé bóyá kan ló ń ṣe é níṣìṣì, pé lára àwọn báàdì táyìdè kó lọ, ọ̀dàlẹ̀ kan ti wà ń bẹ̀ tó ti fáìdè lọ́wọ́ níjọ́ yẹn pé àwọn kan plan o, wọ́n fẹ́ sá lọ, Kúnlé wà nù wọn. This is the reason táyìdè fi ń wá síbi tí wọ́n kó wọn sí. Wọn kó ọ̀pọ̀ sójú kan tó kó wọn sí pọ̀, but ọ̀dọ̀ wọn ilé ìtọ́jú àwọn Mr. Kúnlé yẹn òun làlájì wá sí wá straight forward. Luckily, wọ́n fẹ́ jáde ní Alájì fẹ́ wọlé, àyíká stop mọ́tò ẹ̀ka block mọ́tò pé Kúnlé wọlé rà báyìí báyìí, ó yà bọ́lẹ̀. Lórí kan tí Alájì ti gbọ́ lórí alamí táwọn tó jẹ́ band tẹ̀pẹ́ kan wà, wọ́n lẹ̀ kí mùsùlùmùsù kó sà láìkí wọn, òun ló máa ń wá, wọ́n ti làmí Alájì. Ṣùgbọ́n ìgbà tí Alájì rí pé Mr. Kúnlé ni, ó difficult fún láti believe pé Mr. Kúnlé máa sá lọ. Bó ṣe jẹ́ ìmú sọ fún yín yẹn o. Ìgbà tó wọ́n ṣeré tán, ẹnì tó wá padà wá sí Nàìjíríà, Mr. Kúnlé ó ti ní plan ti tiẹ̀ lọ́kẹ́. This is the reason why Mr. Pé ẹ̀pẹ́ Mr. Kúnlé kún gba páálí ọ̀rẹ́ òun kan, ìyẹn Mr. Semo, Mr. Semi tán wọ báàdì yẹn tí ó kọlu kan tó travel. Mr. Kúnlé wá gba páálí tiẹ̀, ó ti gbà á lọ́dọ̀ immigration, wọ́n yẹ stamp, ó ti gbà á, ó ti fi sápò, ó wá ń páálí tiẹ̀ náà. Nígbà tí Mr. Gaji, kódà ẹni tó tẹ̀lé wọn tó wà nù set yẹn inú tọ̀ yẹn, àwọn méjì wọ́n pè mí tẹ́jọ́ lọ tọ̀ yẹn, tẹ́jọ́ wà ní airport. Kí ló ṣe airport? Bẹ́ẹ̀ fẹ́ ní airport, Mr. Gaji lọ́kọ́ mọ́ sign out tó máa ń dúró látà tó máa gba pálí bó ṣe ń bọ̀, táwọn máa gbà lọ́wọ́ wọn. Ó ti lọ dúró lọ́mọ bó ṣe ń gba pálí, wọ́n ti gba pálí, àwọn kẹ́lẹ́ sì ń bọ̀. Nígbà tó máa kan Mr. Kúnlé, Gaji bẹ̀rẹ̀ pálí Mr. Kúnlé. Mr. Kúnlé ní pé kí ló tó lè gba pálí òun tẹ̀ pé according Mr. Kúnlé ti ní plan wọn. Mr. Kúnlé ní kí ló fẹ́ gba pálí òun sí, pé òun ò fi pálí òun rẹ̀ ṣe é mọ̀ pé illegal ni. Wọ́n gbọ́ pé ó fẹ́ gba passport òní passport tí kò sí image ẹ, not your information. Passport èèyàn ò ní láti kí passport yẹn wà lọ́wọ́ ẹ̀. Ṣé ń bá mi gbọ́rọ̀ mi lọ? Gbà tó bá máa di bí ariwo, Àyìndé ní pé kí ló ṣẹlẹ̀, òun lè fẹ́ sílẹ̀ sílẹ̀ sílẹ̀. Mr. Kúnlé jáde pẹ̀lú parí, kò tiẹ̀ dúró ní band. Mr. Kúnlé gbé káàpù tiẹ̀ one time, ó lọ torí passport tó ti wà lọ́wọ́ wọn. Nígbà tó kàn sẹ́mọ́ visa parí, òun ò mọ̀ kankan, wọ́n ti gba passport ní ọwọ́ òun, ọwọ́ passport lọ́wọ́ ẹ̀. Wọ́n ya ara ẹ̀, òun ò rí passport. Wọ́n fi Mr. Semiu náà sílẹ̀, Semiu náà lọ lórí plate Mr. Kúnlé ti ní tó lè kẹ́ni bọ̀dì tó lè pé wọ́n ti ṣàlàmì fún un. But bóyá gbà tí Mr. Kúnlé wà ní mọ́tò yẹn, Mr. Kúnlé fẹ́ já, ṣùgbọ́n lọ́kì Àyìndé ó get yẹ. But from there Mr. Kúnlé ti pick pé ah, wọ́n ti ṣàlàmì fún wáyé, kò yẹ yín sìn ló fi jẹ́ kó keep secret yẹ sínú ẹ̀. Àti pé nígbà tí Mr. Kúnlé máa gba passport padà, wọ́n ní Mr. Kúnlé ọ̀mọ̀wé ká ìṣẹ̀láì. Mr. Kúnlé ń kàwé. Mr. Kúnlé wo kó visa pé visa sì ní, ó sì ní bíi at least bíi 3 weeks, 2-3 weeks lórí tó ti expire, kó tó expire, multiple dẹ̀ ni. Àti pé àwọn tó ti wà lọ́wọ́ investigation tí Mr. Kúnlé ti ṣe, wọ́n jẹ́ pé multiple ìyá lè fi wá bó ṣe wù tí ó bá ti jò. Ìgbà Mr. Kúnlé padà, wọ́n pe ọ̀rẹ́ wọn Mr. Sẹ́bi, ọ̀gbẹ́ni wá, ìyá ń jẹ wá ládùúgbò níbi táwa yìí o, ó ti dẹ́sẹ̀ ológun bọ̀.
Èlé wọ́n fún ẹ fún ẹni oṣù tá a lò yẹn? Kí ló rí tí àwọn tó ṣẹlẹ̀? Èmi ní mo gba apá ilé òye mi o. Owó tó rí yẹn àdìtánná wẹ́sítẹ́ẹ̀jì tó rí tó wà tó ó lè ra ticket fún ẹ. Tí ó bá tó, jẹ́ ká kówó pọ̀ ká ra ticket. Mr. Kunle stay just 6 days ní Nàìjíríà, then Mr. Kunle have to fly back to UK. Kì í ṣe pé Aláàjì kó páálí fún wọn. Mr. Kunle lè sá ní UK. Mr. Kunle wọlé, then Mr. Kunle deny láti fi páálí lẹ̀, torí Mr. Kunle jẹ́ tó yé Mr. Kunle lọ́ọ̀ pé wọ́n fún wọn airport, wọn àlè pariwo torí ilẹ̀ gàní. Èyí ló fa nǹkan tí Mr. Kunle tó gbé parí tó fi escape pẹ̀lú títọ̀ rẹ̀. Luckily, èfẹ́rì ní sẹ̀fẹ́rì deal, bóyá orí eré ni Mr. Kunle pé Alhaji Mr. Sanusi kó wá ṣe, torí the most fasted person inú bẹ́ẹ̀ kọ́ máa dé báyìí tó lọ lóyìnbó Mr. Edi. Ṣùgbọ́n mi believe kìíní kẹ́ pé tó o bá ti forí gbógi, tó o forí lu ọ̀pẹ, tó o bá ti gbàdúrà, tó o relevant, tó o relegate, ọjọ́ kanjọ́ kan Ọlọ́run ó gbàdúrà yẹn. Ọ̀nà tó máa gbàgbá ló kàn lè mọ́mọ́. Mr. Kunle àti Mr. Semiu wọ́n sáré pòwó pọ̀, wọ́n ra ticket, wọ́n bá gbéra, wọ́n padà sí UK. Àwọn wà ní UK tóbi ti sí ẹ̀ kí n láyé yín. Gbogbo ọdún tí Mr. Kunle lò Alhaji Wasiu Ayinde, Mr. Kunle ò ralẹ̀ débi pé yóò kọ́lé, kò ní kẹ̀kẹ́ débi pé yóò ní mọ́tò, torí gbà náà owó oúnjẹ ni wọ́n máa ń rí, wọ́n máa ń rówó jẹun, wọ́n ń rówó raṣọ. Wọ́n wá tún yé mi pé tí èsì ẹnìkan jẹ́ ìṣe méjì, wọ́n ní Mr. Kunle tẹ̀ ń wò yẹn kì í mọtí, kò kí í mu sìgá, kì í mu gbó, bẹ́ẹ̀ kò kí kóbìnrin, èèyàn bíi tèmi ni. Ìdí ẹ̀rẹ́ jẹ́ pé Mr. Kunle yẹn ó pẹ́ kó tó marry, ó dẹ̀ pẹ́ kó tó bímọ. Nígbà sọ wípé first born Mr. Kunle is just a 13 years now, while Mr. Kunle is 60. Kò sí pé bóyá ó wọ́ ọmọ kò rọ́mọ o, ó dúró the time tí a lè ní láti lè tọ́jú family, ìyàwó àtọmọ tó bá bí. First born Mr. Kunle just 13. Wọ́n ìwà padà sí UK pẹ̀lú Mr. Semiu. Mr. Kunle wà ní UK, wọ́n ń ṣiṣẹ́. Ṣẹ̀fá yìí sọ wípé wọ́n sá, Mr. Kunle ò sàrí. Then first time tí Mr. Semiu lọ tó dé ni Mr. Kunle já pé báyìí ṣe máa rìnrìn yìí, wọ́n fi lọ lẹ́ẹ̀kejì tí yóò fi padà mọ́. Nígbà tó padà, Mr. Kunle wọ́n ròyìn pé jákìní yóò lọ play báwo oníṣẹ̀lẹ̀ yóò bọ́ lórí bá play àwọn olórí UK, wọ́n pè é, yóò tún lọ ṣiṣẹ́ láàárọ̀, yóò ṣe lọ́sàn-án, tó bá tún ní pé tí iṣẹ́ alẹ́ yóò tún lọ ṣe. Bẹ́ẹ̀ ni bí wọ́n lè ṣiṣẹ́, wọ́n á tún pè é pé kó lọ cover, á tún lọ cover wọn. Bá ṣe ròyìn, èmi ò bá Mr. Kunle sọ̀rọ̀ o. Jọ́dá di pé Mr. Kunle láàrin èmi àtẹ̀yìn níjọ́ Sunday, that is when we spoke last. Since then we have never said I. Trust me. Mr. Kunle wà ní UK, Mr. Kunle ń ṣiṣẹ́. Ẹ ká gbà pé gbogbo ẹtí Mr. Kunle lò lẹ́yìn Aláàjì, ẹ ká gbà pé ọmọdé ṣe wọ́n gbà náà ní òtó sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní ká gbà pé ọmọdé ṣe wọ́n, ká tó wá gbà pé owó tọmọdé bá kọ́kọ́ rí, àkàrà ló máa fi ń jẹ. Ká gbà pé owó tọmọdé kí bá kọ́ rí, àkàrà ló máa fi ń jẹ. Ẹjẹ bá tẹ love and like, wọ́n ti fẹ́ flag wa, wọ́n ti ní flag. Ẹjẹ bá tẹ love and like. Owó tọmọdé bá kọ́ rí, àkàrà ló máa fi ń jẹ ní kéka fi Mr. Kunle sí. Ní kéka fi Mr. Kunle sí. But ìgbà Mr. Kunle dé England tó pa sí UK, wọ́n ní Mr. Kunle ṣiṣẹ́ gan. Mr. Kunle wá ní àbúrò kan, Mr. Kunle wá pè kó bá wọn ralẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ the lie nínú nǹkan tí mò ń sọ. Màá sọ̀rọ̀ Mr. Kunle ibi táwọn náà tẹ́ ti wọ ọmọ kékeré, màá sọ fún yín tó dáa gbọ́dọ̀ lẹ́yìn.
Àní kàtà ìṣe Mr. Kunle kí mo lè ṣe gbọ́dọ̀ ni mo ti bá wọn gbowó, wọ́n dẹ̀ lówó gbà, mo dẹ̀ kọ́ lẹ́yìn fans mi bẹ́ẹ̀ support wọn dáadáa. Mr. Kunle wọ́n wá owó tẹ́ ti ní tẹ́ ti dájọ́, wọ́n wá transfer sí Naija sábúrò wọn kó bá wọn ralẹ̀. Ojú Mr. Kunle rí tó ilẹ̀ kìíní, ilẹ̀ mẹ́ta ni Mr. Kunle ní, wọ́n gba Mr. Kunle ní méjì. Àwọn tó lè ti gba Mr. Kunle àbí tó dáa jù ni wọ́n tó wá kù yẹn tó wá jẹ́ ti Mr. Kunle. Mr. Kunle wá lọ bẹ̀rẹ̀ foundation. Gbogbo receipt yẹn gẹ́sẹ̀ wọ́n ní Mr. Kunle ní gbogbo ẹ̀ lọ́wọ́, ó yẹ send owó torí bá Mr. Kunle ní opportunity lẹ́ẹ̀kejì, wọ́n ní opportunity lẹ́ẹ̀kejì, wọn ò tẹ̀tẹ̀ misuse yẹ lọ́ọ́ fi ń kó ògbówó yẹn sílé tí wọ́n fi ń kọ́lé. Ọlọ́run tí ò ní dójú tì wọ́n ló ní pé kí wọ́n rántí pé àwọn ti lose the first chances táwọn ní lọ́dún Àyìndé. Lóòótọ́ ogun àwọn tó kúrò lẹ́yìn Àyìndé yẹn, wọ́n sọ mi pé kò sí ìtọ́ àṣìf kankan nú àwọn. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, gbogbo ló ń búra fún mi bẹ́ẹ̀ pé kí má bùkún lẹ́gbẹ́ kò àṣìwò àwọn ẹgbẹ́ tí Kúnlé bá ń bẹ̀, àwọn òògùn pẹ́ẹ́lì kó bẹ̀ kọ́ bọ̀, àwọn òṣè kankan, owó oúnjẹ làwọn máa ń rí. Ó ní tì tí wọ́n pọ̀lọpọ̀ wọ́n ń jókòó tì àwọn ọmọ olórí ńlá yẹn ni tẹ́ máa ń jókòó tì bẹ́ẹ̀, òun lorúkọ tí mo tẹ́ máa ń yẹ pé ah wọ́n forúkọ yẹ kán máa fi dìsífù obìnrin. Àwọn ọmọ olórí wọn yẹn, ìdí tá máa ń gbé Nàìjíríà, wọ́n ẹgbẹ́ kékeré o, ìdí ńláńlá ni máa ń gbé. Wọ́n ẹgbẹ́ ọmọ tí ò bá ti complete, ọmọ tí ò bá ti nídìí, tí ò bá ti ní ọjọ́ iwájú, tí ò jẹ́ lọ́jọ́ ọjọ́ lọ́jọ́ ọ̀la àti ọjọ́ ẹ̀yìn, wọ́n ègbé bàṣíẹ̀ lẹ́yìn wọ́n tábẹ̀ lọ níwájú. Tó wọ́n pẹ́ tọmọ yẹn bá ń lọ báyìí, tó bá kọjá wákàtí, tó bá kọjá báyìí 5 minutes tó lọ, ìdí síkù sẹ́yìn, kò tí ì parí rẹ̀, ó sì wọ́ọ̀dì ìdí síkù, ó ti kọjá lẹ́gbẹ̀ẹ́ o, 1 minute tó sì kọjá lọ, ìdí síkù, ìdí sẹ́kù sẹ́yìn, ọyàn rẹ̀ gbẹ̀gbẹ̀ òun ni wọ́n máa ń gbé. Wọ́n náà wọ́n ní kankan to be said to be sincere. Ṣé ti ní ẹlòpàá ilé ní òkúrọ̀? Wọ́n náà wọ́n ní, but opportunity tí máa yẹn ní padà ẹ̀ má pè náà, mi ò tí ì lè gbà kọ́ báyìí. Ẹ jọ̀ọ́, mi ò tí ì lè gbà kọ́, ẹ fún mi níbi 20 minutes, ẹ fún mi níbi 20 minutes, ẹ jọ̀ọ́. Bí Mr. Kunle ṣe ń kọ́ nílẹ̀ lọ nìyẹn. Ṣé àwọn tí Mr. Kunle ṣe wá ṣe mistake? Ẹ jẹ́ kí Mr. Ayinde sọ yẹn níbi tí Mr. Kunle ti ń rí owó tó fi ń kọ́lé nìyẹn. Ẹ wá jẹ́ kí Mr. kí Alájọ sọ̀rọ̀, kí wá kọ, kí wá tún sọ̀bẹ̀ yẹn. Ọ̀yá Alájì.
Him overstaying. He now gave the passport. He was in London. He now gave the passport to information reaching us later time says, one of his time that he ran away. He ran away in England.
He has never run.
After he ran away, he took his passport along. The information reaching us later time says, in the course
Kò sá lọ, wọ́n lọ sí Nàìjíríà, kò sá London. Aláàjì ló má clear àbẹ̀yẹ àbá àgbẹ̀dọ̀ bàbá bàbá parọ́, ẹ má bínú o, mo ní láti fẹ́ clear ní Nàìjíríà mi ò ti fi parí sílẹ̀ òun àti sẹ̀mó winter ẹ̀ kí wọ́n fẹ́ clear tí Mr. Kúnlé president wà bẹ́ẹ̀ ni pé wọn ò kàwé, wọ́n ti wọ ọmọdé kéré tá a gbọ́dọ̀ lẹ́yìn láàrin àtẹ̀yìn òun fẹ́ dé yìí. Ọ̀yá Aláàjì.
Of him overstaying. He now gave the passport. He was in London. He now gave the passport to somebody to come and present the passport at the embassy. That time they are not putting picture up at the back of visa. So they took the passport somewhere, they changed the head, put another person's head. For one thing or the other, that one take the passport to the embassy. British High Commission detected that the interview they gave to that one does not tally with the visas, a lot of visas in the passport. They will tell the passport to say, call the owner of the passport To come and take the passport. Ayankunle's passport is at the British High Commission.
Ok, gbogbo ẹlẹgbẹ́ àwọn tálájì wí ní báyìí, Alhaji rí ọ̀rọ̀ yẹn sọ ṣẹ́gbẹ́ mo sọ pé Mr. Kunle make mistake, pé màá dẹ̀ sọ mistake yẹn fún wọn. Mo wá ní kó má bínú tó bá gbọ́, torí Mr. Kunle ò sọ nù sọ́ọ̀rì tí wọ́n ṣe, ṣùgbọ́n èmi ò ní fi ẹran pamọ́. Ibi tí Mr. Kunle ṣe mistake lẹ́fẹ̀ẹ́ gbọ́ yìí. Nígbà tí Mr. Kunle wà ní UK, wọ́n ti ń ṣiṣẹ́, everything ti ń lọ dáadáa. Àwọn àti ọ̀rẹ́ wọn Semo Winter, wọ́n wá Mr. Semo Winter yẹn, àwọn àti Mr. Kunle wọ́n wá organize, wọ́n dá band sílẹ̀ tí Mr. Semo Winter yẹn ń kọrin, Mr. Kunle ó máa ń lùlù, wọ́n máa fi ṣe bíi join jọmọ́ jump táwọn olórí máa ń ṣe yẹn, wọ́n lè máa ń rí owó. Àwọn olórí, àwọn onílù mi tó ti wà lọ, wọ́n máa ń pa wọn lọ táyè lọ play fún wọn. Ẹ tó máa lu kọ́ọ̀dù, tó máa, wọ́n máa ń pera wọn pẹ̀lú ṣé wọ́n rí Semo Winter yẹn. Ìwọ́n rí pé ní summer time tí party máa ń ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́, pé wọ́n ẹ pé òun ò ráàyè ṣeré, torí every summer Alhaji Wasiu Ayinde àwọn olómi UK, torí gba party máa wà ju UK nìyẹn. Tí Alhaji bá ti wá kúrò ní winter, Alhaji máa padà sí Naija. Alhaji Semi yẹn wọ́n máa ń rí kọ ní party kọ̀ọ̀kan. That is where the name came pé Semo Winter, torí inú winter, ìwọ inú winter ló máa kọ́ ní ìjà bàbá àti ẹ̀ka kọ sọ́mọ̀. Orúkọ yẹn jáde lórí pé wọ́n pè wọ́n ní, wọ́n pè Alhaji yẹn ní Semo Winter nìyẹn. Alhaji Semi wọ́n move kúrò ní London, wọ́n wá lọ sí Dublin, tẹ́sí wà bẹ́ẹ̀ dọ́là láti wá di olórin pẹ́pẹ́ ní Dublin lẹ́nìí sí UK, gbogbo ẹ̀ ní máa rọ̀, torí ẹni pé Alhaji ló máa ní sọ́mà bá sílẹ̀ máa ń wájú. Wọ́n bá lọ bẹ́ẹ̀sì sí Dublin, wọ́n lọ mú ṣe orin níṣẹ́ ń bẹ̀. Wọn ò tí ì níwèé gẹ́gẹ́ bá yẹ sọ pé wọ́n ti stay over stay, wọn ì níwèé tó tọ́. Gẹ́gẹ́ bó ṣe gbọ́, Mr. Semo Winter yẹ olúwa contact Mr. Kunle ní UK wípé àwọn ní ẹnìkan tó fẹ́ wá sí UK, but ṣùgbọ́n mẹ́lágbájá tó ju ẹ̀yẹn, tẹ́jọ kọlà kan náà, tẹ́jọ gàkà kan náà, tẹ́jọ lúkà, tẹ́jọ look alike, ó ní ó fẹ́ wá, ṣé o lè ju passport yẹn sí Nàìjíríà sí? Tó bá lè jù sí, àwọn sponsor ó máa lọ gba visa ẹ look alike. Lóòótọ́ nígbà yẹn, báyìí sọ, wọn ò tí ì máa fi fọ́tò sí àárín visa. Ṣé ẹ̀mọ̀kan tí mo sọ, àbí kí n fún yín sample ẹ̀? Ṣé kí n mú sample wá? Or you understand what I'm saying? Ẹ kí n fún yín sample, máa fún yín sample, máa fi visa kan yín kẹ́rin kan láti sọ pa ẹ̀. Nígbà yẹn, wọn ò tí ì máa fi visa fọ́tò sínú visa, wọ́n kàn máa ń lẹ sticker ni. Nígbà tí yẹn máa lọ submit, tó bá dé embassy fún interrogation, wọ́n wá rí lóòótọ́ nígbà tí what is not belong to you, there is no how you sharp, there is no how you clever, we can never defend it. Nǹkan tó bá jẹ́ tìyàn, ó máa ń gbé dání pẹ̀lú confidence ni. Bí wọ́n á pa ẹ̀kọ́ ọmọ pé, ah, ẹlẹ́sẹ̀ èmi ni mo ní. Then what is not belong to you, what is not something that is not belong to you, you are not, it's not your own. Kò sí bó ṣe lè ju ẹ́ tó, kò sí bó ṣe lè gbé fọ́tò ẹ̀ sí tó, kò lè ṣe tó, kò lè defend yẹn, ó lè defend yẹn. No, Mr. Sanjuna kò ní kàn fẹ́ pé Mr. Kunle sí òdodo ni. Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn, confam ni. Bàbá àjídà sọ wàkàlà àjí sọ bẹ́ẹ̀ èmi try. Wọ́n wá sísì gbàtẹ́ni ò lè defend yẹ, Wá sì sí páálí yẹn, embassy ò release páálí yẹn mọ́. Wọ́n wá ní pé kẹ́ni yẹn, ìyẹn gẹ́gẹ́ lọ́ọ̀kì náà fi pọ̀ ọlọ́pàá sí. Wọ́n wá ní kó lọ pé ẹni tó ní visa yẹn, tó ní passport yẹn, kó lọ pè wá. Ọwọ́ ẹni yẹn wá pé, ọwọ́ pé ọ̀hún yẹn, ó pe UK, ó pe Mr. Kunle pẹ̀lú Mr. Báyìí báyìí ló ṣẹlẹ̀ o, òun dìbẹ̀ dìbẹ̀, wọ́n ti seize passport yẹn. Ah, wọ́n sì passport kẹ̀, but ọ̀nà tí mi ò tún wá tún lè fi rí Mr. Ẹ̀ka alẹ́ jàre ajidis, mo kí bàbá ẹ̀ka alẹ́, ẹ ṣé gan o, thank you so much. Okay, kí n tó máa gbọ́rọ̀ mi lọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ẹ̀yà aláàánú wa, ẹ ṣé, mo dúpẹ́ o. Tẹ́ bá mi ràn Mr. Kúnlé àyàn lọ́wọ́, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́, mo dúpẹ́ lórí yẹn. Lọ́nà kejì, mo dúpẹ́ lórí arábìnrin tí wọ́n ní cancer. Wọ́n ní ká dúpẹ́ o, wọ́n ní ká kí i dáadáa. Wọ́n dúpẹ́ dúpẹ́, wọn ò lè sọ̀rọ̀ ẹ̀ pé kíní yẹn ó ti bú òkè gbẹnu wọn, but wọ́n ní ká dúpẹ́, ẹbí wọ́n dúpẹ́, ara dúpẹ́, wọ́n ní ká kí yín. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, gbogbo ẹ tẹ́ bá ń gbọ́ mi bí báyìí, arábìnrin ṣì nídìí wa o, torí iye tá a bá rí gan kò tó iye tí ẹ fún Mr. Kúnlé tó bá pín sí mẹ́rin, kò tọ́ náà kàyé tá a rí fún tá a ti fún wúmọ̀ yẹn. Mr. Kúnlé rówó. Ah, ẹ Yorùbá sàmọ̀ságùdù yìí, ẹ tẹ́ bá ti fẹ́ ẹ ní fẹ́ jọ ṣubú ní sá, gbogbo yín náà ẹ ní ṣubú. Ẹ jọ torí Ọlọ́run, arábìnrin yẹn sì nídìí wa. Kódà wọ́n ti bá mi sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí, wọ́n sì nídìí wa gidi, torí kan tá a rí fún wọn kò tí ì tó nǹkan kan, kò yẹ yín. Ẹ jọ̀ọ́, arábìnrin need àwọn obìnrin. Wọ́n ti operate, wọ́n ti gé ọyàn kejì, wọ́n ti gé ọyàn kejì, then ẹnu yẹn náà wọ́n náà máa operate operation fẹ́mi yẹn náà tó ti wú, tó wá block ẹ àwọn ọ̀rá tí wọ́n mo sọ fún pé hope náà wọ́n gbà jẹun. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ mi, ẹ bá mi ṣe arábìnrin náà mú. Kò sí iye tó kéré. Kódà àwọn tó ti fún tẹ́lẹ̀, mo sọ pé òfun mọ́ àní rógun àìsàn. Kódà lẹ́ni lẹ́ni, èmi gáà ti fún wọn ní 100,000 lápò ara tèmi. Lẹ́yìn tí mo ti ń fún wọn, mo ti fún wọn ní 100,000. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á ràn gbogbo yín lọ́wọ́. Ẹ máa send account yẹn sì sí admin, á bá mi tag yẹ so that oníṣílẹ̀ kan, oníṣílẹ̀ méjì, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́. Wo bẹ̀yìn pẹ̀lú orúkọ Ọlọ́run, nǹkan kò ní ṣe èmi àtẹ̀yìn. Mo fẹ́ kí ẹ bá mi ran arábìnrin, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Ẹ jẹ́ kí n send admin yẹn sí account yẹn sí admin. Ẹ jọ̀ọ́, mọ̀ bọ̀, gbogbo yín, ẹ jọ̀ọ́, ẹ má máa send admin yẹn sí admin, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Ẹ má sọ pé stop, ẹ má sọ pé ó kéré. Ọlọ́run á bùn, Ọlọ́run á ràn gbogbo yín lọ́wọ́. Ok, admin, ẹ jọ̀ọ́ admin, ẹ bá mi wọnú account inú nọ́mbà yín, èyí tẹ́ ẹ send account yín sí mi sílẹ̀ nìyẹn. Mo ti fi account síbẹ̀, ẹ bá mi paste yẹ. Ẹ jọ̀ọ́ admin, mo ti send yẹ sínú fóònù yín, ẹ bá mi paste yẹ kíákíá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi paste yẹ. Ẹ jọ̀ọ́, arábìnrin ẹ ṣì nídìí wa, wọ́n bá wá dúpẹ́ tẹ́ gbogbo yín tá a yìí láì pé yes, ẹ ti save life. Ẹ thank you admin. Nínú account ti yes, wọ́n máa pin yẹn sìn ajidis, wọ́n máa pin yẹn. Wọ́n ti operate ọyàn kejì, wọn àlọ́yàn mọ́, wọ́n dẹ̀ lọ́mọ oṣù 4 lọ́wọ́. Ọlọ́run orun bá wa wọmọ, wọ́n dẹ̀ ti respond, kò yẹ ń sìn. Wọ́n máa operate ẹnu wọn yẹn náà, àwọn tó di tó ti block ẹnu tí wọ́n máa operate. Wọ́n dẹ̀ ní pé wọ́n dẹ̀ fún mi ní 80%. Wọ́n lọ́lọ́ wọ́n náà máa ń gbìyànjú ni, Ọlọ́run ló ní cure, ló ní ìwòsàn, Ọlọ́run á dẹ̀ bá fún wọn. Àwọn àjẹ́ máa pín account yẹn, kò sì síbẹ̀. Bí mo ti sọ lọ, wọ́n ní kí embassy wọ́n ní kíkọ́ lọ pé ẹni tó ti parí wá, Mr. Kunle. Ní òjò tí wọ́n rí wọn blame lórí nǹkan tí wọ́n ṣe yẹn. Èmi rí mo blame wọn pé wọn ìbá ti mọ̀ ṣe bẹ́ẹ̀.
Ṣùgbọ́n èmi tí wàá rí, mi ò tún rí wọn púrò kẹ́kẹ́ torí àwọn náà fẹ́ fi wọ́n láti fi gbàwé ni, torí wọ́n pé ẹni wọ́n fi visa yẹn sí, ẹni yẹn gbé visa yẹn wọlé, wọ́n bá visa yẹn sí, ó ṣe é ṣe ìgbà yẹn wọ́n fún ọ ní one year or 6 months. Tẹ́ni yẹn bá ní visa yẹn gbé wọlé, Mr. Kunle lodge passport yẹn, kó lọ lodge immigration láti lọ fi stay á fún stay. But ó dábẹ́ Ahmed Boki ẹ̀ka ọ̀sà, but wọn ò rí sí passport yẹn mọ́. Mr. Kunle wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n náà bó ṣe máa ṣe to fi get passport. Bóyá yẹ wọ́n á ní àwọn tí Mr. Kunle wọ́n fọ̀rọ̀ lọ, àwọn ni wọ́n fún Mr. Kunle ní bad advice pé kí Mr. Kunle lọ ṣe TC, travel certificate, kó ra ticket kó lọlé, kó lọ claim passport yẹn ní embassy. Tó ti yẹ yín, tó bá yẹ pé Mr. Kunle gba ìmọ̀ràn àwọn tí wọ́n ti pẹ́ ń bẹ̀, wọ́n á ní gbàgbé, lọ sí Nigeria embassy, lọ declare passport yẹn lost, kò ṣe mí ajẹ́ issue in London, wà á tọ́jú ẹ̀ in case ẹnìjọ́ tí àyà fẹ́ yọ, ìwé bá fẹ́ dé, wà á lè fi gbàwé. But ìmọ̀ tí wọ́n ń gbà, àwọn á lọ gba TC tẹ́gbẹ̀ẹ́ ní traveller certificate ni Mr. Kunle ní wọ́n fi di ẹrù. Àti pé nígbà tó ẹni pé ti gbélé wọn ní ṣàpè inú ẹ máa tó ẹ tó bá ń kọ́lé, stage one wà nulẹ̀, stage two, stage three. Àgbẹ̀ stage one òní wọ́n parí, wọ́n complete block kan tó kóòsì méjì tó kù sórí ẹ̀. Stage two òní kí wọ́n rẹ́ ilé ẹ̀, wọ́n kan ilé. Stage three òní finishing. Mr. Kunle ti mọ̀ pé òun ti parí ilé, finishing nìkan ló kù. Pẹ̀lú owó tí Mr. Kunle tún ní, yes, pin it. Ẹ comment kẹ, why? Mo rẹ pé ẹ comment, ṣe mi ò lọ́ọ̀kì comment náà? Báyọ̀ ló comment yìí? Ẹ bá pín yẹn jọ, ẹ bá pín yẹn kíákíá. Mr. Kunle wọ́n wá pẹ̀lú owó tó ti ní, tó ti kó sílé, àìsàn ti dá, wọ́n ṣe gbé báàgì tẹ́ra TC, traveler certificate, tó gbé wálé nìyẹn. Then Mr. Tunde, Mr. Kunle, wọ́n make wọ́n try, wọ́n gbìyànjú bá ṣe máa gba passport yẹn padà lẹ́mbàsì, but by then tó bá ṣe everything, passport yẹn ti wọ́n ti bàjẹ́, wọ́n ti return ẹ̀ fún federal government in Nigeria. Yes, comment wà now. Why tí admin náà wò lè page? Ẹ̀yin right now, admin, ẹ̀yin right ẹ̀ńkọ́ kí náà wáyé dẹ́gbẹ́ ẹ̀rí comment. Ẹ kàn ẹ tẹ́ sójú kí ní gbà náà. Bí mo ti ń sọ lọ, bí Mr. Kunle di pé wọ́n wà Nàìjíríà nìyẹn. Ìwọ̀n owó tó kó wá, wọ́n fi túlẹ̀ wọn yẹn ṣe, wọ́n fi ṣe tí ṣe nú ẹ̀ náà lè máa gbé. Thank you, Kẹ́mi Oyèníyì. Bí Mr. Wọ́n ti block comment àbí? Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí. Ah, wọ́n block àwọn, wọ́n ti block wa nìyẹn o. Wọ́n ti block, wọ́n ti kẹ́ máa tẹ love and like. Ẹ rí comment. Ẹ jẹ́ kí n bá mo lè ṣe fún àmì ìbàgbà. Ẹ jẹ́ kí n bá mo lè block ẹ. Ẹ jẹ́ kí n bá mo lè pin account yẹn báyìí. Ọjọ́ mú un bọ̀.
Ẹ̀jẹ̀ wọn bọ̀, wọn àti rí pin náà. Àwa o. Ok, mo ti pin yàrá yẹn. Ẹ̀jẹ̀ ṣé àti rí pin tí mo pin yẹn? Ṣé wọ́n rí sá? Ẹ̀jẹ̀ ṣé àti rí àkáàdì yẹn tí mo pin ẹ̀, ṣe ti rí? Ẹ̀jẹ̀ ṣé àti rí àkáǹtì yẹn mo yẹ pin yẹn? Ok, ẹ ṣe. Bí Mr. Kunle ṣe wá sí Nàìjíríà nìyẹn. Owó tẹ́ ní Ọlọ́run fi rí yẹn bo Mr. Kunle láṣìírí. Ìyẹn mistake Mr. Kunle ṣe nìyẹn. Ìgbà tí Mr. Kunle ti wá process orí passport yẹn, ẹ bá fowó sínú àkáǹtì yẹn jọ, torí Ọlọ́run, ẹ jọ, ẹ bá fowó sínú ẹ fún arábìnrin yẹn. Woman, woman save woman, save woman. Ẹ̀yin ọkùnrin, obìnrin ọgbọ́dọ̀ gbà wọn gbọ́dọ̀ làwá o. Ẹ bá fowó sínú àkáǹtì yẹn jọ, torí Ọlọ́run. Ọba ṣe ń wọlé, àwọn ọmọ ìṣẹ́ tó ń wọlé fún yín. Ẹ jọ, kò sí tó kéré o, mo bẹ̀ torí Ọlọ́run. Ẹ jẹ́ ká gba woman là. Kò yé sí ó ti wá pé Mr. Kunle, wọ́n tí wọ́n bá wọn olórin kéékèèké, wọ́n lọ bá wọn ṣiṣẹ́, but àwọn oyè ìfẹ́ máa gbà wọ́n. Àwọn tó wá jẹ́ èèyàn Alhaji Wasiu Ayinde plenty fans, àwọn ló tún wá máa ń pe Kúnlé pé Mr. Kúnlé pé pàṣọdà Wàsíù abẹ Mr. Ẹni kì í ṣẹ́ẹ̀kì, ok, ẹni kì í ṣẹ́ẹ̀kì WhatsApp mi. Exactly, màá sọ̀rọ̀ lórí ẹ̀, màá sọ̀rọ̀ lórí ẹ̀. Ọgbà tí mo sọ̀rọ̀ tí ní ìkẹfẹ́ dárúkọ wọn, ọgbọ́n ló ti bá mi sọ̀rọ̀, ọgbọ́n ló ti pè mí, kò yẹ yí, ọgbọ́n ló ti pè mí. Ẹ̀yọ́ bá ń fowó sínú àkáǹtì yẹn jọ, àti ìrì kankan o. Ẹ̀yọ́ bá ń fowó sínú ẹ̀, ẹ̀jọ̀ bá pinnu àwọn ìbìyẹn létí bàbá tẹ̀lé bíi 500,000 fún lẹ́nu. Ẹ̀jọ̀ 25K ti wọlé. Ẹ ṣe àmì tó fún wa bẹ́ẹ̀, ẹ fẹ́ ká máa dárúkọ yín. Thank you so much. Ẹ tó 25K yẹn ránṣẹ́. Ọlọ́run á dúró tì yín, àìsàn oníjẹ́ tí yóò àní gbàlábìnrin yẹn là kó wá bẹ́ẹ̀ yàtọ̀ mọ́ lágbára Ọlọ́run. Mọ́ ṣùkọ́ bí Mr. Kunle ṣe bẹ̀rẹ̀ sí tánà ní kìlí Nàìjíríà nìyẹn. Àwọn tó wá jẹ́ àwọn ọ̀rẹ́ Alhaji Wasiu Ayinde, àwọn tó wá ń pe Mr. Kunle, torí ìgbà náà rí wípé músíìkì Mr. Alhaji Wasiu Ayinde kò dì sí bí ìgbà tí Mr. Kunle wà ń bẹ̀. Gbọ́mọ ìpadà, gbọ́mọ ìpadà, ó làlùjọ méjìlá mo ò lè rí mọ́kànlá lùmọ̀, gbàlùbọ́ ìpadà. Bí Alhaji ṣe gba Mr. Kunle padà nìyẹn. Mr. Kunle wá play pẹ̀lú Alhaji, wọ́n lè jọ lọ sí anywhere tí wọ́n bá fẹ́ máa lọ. Bọ̀ nítòótọ́, passport Mr. Kunle wà, bí wàá mọ̀ bóyá méjì, bóyá mẹ́ta, mi ò rí yẹn dáadáa. But passport Mr. Kunle wà lọ́wọ́ Alhaji, kì í ṣe tó fi lọ, tó fi travel. Èyí tó wà lọ́wọ́ Alhaji yẹn, Mr. Kunle lọ́mọ yẹn tó jẹ́, but èmi ò mọ̀. But passport yẹn tó wà lọ́wọ́ Alhaji is just a virgin passport, kò sí nǹkan kan lórí ẹ̀. Passport yẹn ti expire. Ṣó ti yé yín? Passport yẹn ti expire. Ìta yìí tí wọ́n sọ wípé ó escape, Mr. Kunle escape. Nàìjíríà ni Mr. Kunle ti yarí tó lòun ní fi passport òun lẹ̀ ló fi padà. But ìgbà tí Mr. Kunle ti wá rí pé ẹ̀rì tó sì lọ náà kò yẹ sí, ó sì ń ṣiṣẹ́, ó ń ṣe bó ṣe ṣe. Àwọn onílù ẹgbẹ́ Mr. Kunle, nígbà tí bí Mr. Kunle ṣe ń sọ́fà, kì í lè ṣe Mr. Kunle nìkan, gbogbo àwọn band yẹn. Àjẹbá àfọwọ́sùn àkáǹtì yẹn jọ. Ok, 20,000 kan náà ti wọlé, àti ní 20,000 kan náà. Ẹ ṣe, ẹjẹ kò tí ì pẹ́ yá o, ẹ bá fi ṣe o. Ẹjọ torí ọlọ́, ẹ̀ka rán arábìnrin yẹn lọ́wọ́. Ẹ wọlé àmì oṣù tá a wà yìí, àìsàn ní bá ogun wa o. Níbi tí Wọ́n ti ń ibi tí wọ́n ti ń bá sọ Mr. Kúnlé, ó ti ó yìí bá ìdílé ṣiṣẹ́ that owó oúnjẹ náà ni wọ́n ń rí. The same thing, owó oúnjẹ ni wọ́n ń rí. Bọ́n sì wọ́n ń rí owó oúnjẹ, but pé ẹni tó ti pẹ́ nínú band yẹn, ẹ ó ṣe máa lo 36 ṣẹ́ni. Gbogbo 36 years yẹn kọ́ ni Mr. Kúnlé fi bá Alhaji Wasiu Ayinde lùlù. Let clear it kó yẹra wa dáadáa. Mr. Kúnlé òlùlù fáyìndé for 36 years, but tẹ́ bá wo ọgbà tí Mr. Kúnlé débẹ̀ ní 1990, tẹ́ bá ka date yẹn sì sìn, á rí pé 36 years ni. But gbogbo àwọn band wọ̀nyí, wọ́n believe wípé another 10,000 ti wọlé. Thank you so much. Wọ́n tẹ́tí ti rí 10,000. Ẹ ṣé gan o. Wọ́n believe wípé tí àwọn bá ti pọ̀ rẹ̀ ìyá ìtẹ́ máa ti sábà yẹn, ó níbi táyì lè dí àwọn pamọ́ sí, àwọn ò lè lọ. Kò sí bá ṣe pẹ́ tó, àwọn padà sí band yẹn, torí wọn láì dé gẹ́gẹ́ máa ń sọ fún wọn pé bẹ́ẹ̀ bá rí yẹn sá nígbà tó sọ nígbà wọn gan pé àìdá ní pé ẹ̀fílẹ̀ bó lọ fógún ọdún, ó máa padà wá. Down. Ẹ má bínú, mi ò mo ok, 32 years. Ẹ ṣe, thank you Alaba Kúnlé. 32 years. Ẹ má bínú, mi èkú mu sìgá, mi è mọtí, mi è mu gbó. Bóyá kí n mo bóyá tí bá gbogbo máa clear díẹ̀. Ọlọ́kùnrin jẹ́ kọ́rọ̀ lọ́rọ̀ pa wá. 32 years yẹn, tẹ bá kẹ́rì pé 32 years ló jẹ́ bẹ́ẹ̀ tó gbé ìdílé mọ́ ń sọ fún wọn ìgbà ìfilẹ̀ tó bá lọ fógún ọdún, yóò padà wá bí. Ìgbàgbọ́ gbogbo wọn ni pé Àyìndé ń dé àwọn mọ́lẹ̀ síbì kan. Mi ò ní rọ́ mi o, ó jẹ́ òótọ́, kò jó òótọ́. Tó bá tẹ̀ sọ pé òótọ́ ni, mi ò ní jiyàn, torí Àyìndé ti ní pé wọ́n lọ ṣe babaláwo. Definitely, tó bá sọ bẹ́ẹ̀, they are right. Yes, 34 years. Thank you, Mr. Arapa. 34 náà ni tàbí Osama wọ́n ṣe pèsè. Yes, ìgbà tó wá dé ní tẹ́tí dé láti year 2002 ọ̀dọ́ and something, wọ́n bá wọn padà, wọ́n bá ìdè ṣiṣẹ́, wọn ò rí passport yẹn gbà mọ́. Àwọn kan ní Mr. Kunle Target padà síbẹ̀ ni pé bóyá ó tún fẹ́ ṣe ṣe láti bá fẹ́ travel, káìdì ò bá wọn lọ again. Má ṣe sọ o, wọn ẹnìkan ní rọ́ ni, torí Mr. Kunle tó ń sọ náà ní tí àwọn olórin ńlá tí wọn ò lè play fún wọn, tí wọn ò lè gbà á, gbogbo wọn bẹ̀rù Àyìndé. Làwọn fans tó jọ ìyẹn fọlájú Wàsíù lẹ́bi ní kí Mr. Kunle padà wà lọ́ máa play bẹ́ẹ̀. Táyìndé fi gbà wọ́n padà, wọ́n wá ń play. Ẹ ṣé jàre, amen. Wọ́n wá ń play, wọ́n dẹ̀ ń lọ bó ṣe ń lọ, ẹ̀rì tó tún lọ bó ṣe ń lọ. Yes, 32 years, ó tún lọ bó ṣe ń lọ. Now ìkan ò bá kan náà lẹ̀, tọrọ bá tọrọ ní pé kọjọ máa lọ. Ẹ wo gbogbo ẹni wọ́n fi sọ fún yín, mo tuntun sọ, kì í sábà jí Wasiu Ayinde nìkan, gbogbo àwọn onífújì. Ok, wọ́n ní kí jẹ́ kálàjì wọ́n sọ fúnra wọn. Ẹ ṣe, wọ́n ní 10,000 míì ti wọlé. Wọ́n ní kí n play kálàjì wọ́n gbọ́, wọ́n ní kí n play. No, èmi clear ni, mi ò defend anyone. Nǹkan tẹ́mi mọ̀ lèmi sọ. Ẹgbẹ́ tẹ́lájì ti sọ kínní, mo ní rọ́, kò rí bẹ́ẹ̀. Ẹtú ìtàbí àlàjì yẹn gbọ́.
The one that got the passport for him, he cannot write and read. Ayankunle cannot write.
Ẹgbẹ́ alájì bẹ̀rẹ̀.
Ayankunle that is complaining that they will withheld his passport. Let me tell you his story. He ran away from the band in England while we were on tour.
He have never run. He have never run.
He ran away from the band with his passport, together with him and another two Member of the band. And we came back to Nigeria. That was in the 90s. In the 90s.
Ẹ ń sọ̀rọ̀ Fàlàjì, Fàlàjì ń gbọ́ mi, Alájì máa ń wò mí. Alájì ṣe kí ni ẹgbẹ́ sára ni. Àwọn méjì tí wọ́n sá, wọ́n pè mí ní ìkẹfẹ́ wọn dárúkọ ni. Àwọn méjì tí wọ́n sá, Fàlàjì tí Alájì sọ yẹ, wúlé kọ́ ló sá. Àwọn méjì ló sá, alápàlà kan sá, alápàlà kan sá, onígìtá kan sá. Wọ́n pè mí, mi ò dákọ́ o, máa ìwọ fún ẹ máa worúkọ alápàlà tó ní gìtá tó bá sá kiri. Àmì ètò sá nìyẹn tí wọn ò bálàjì. Àwọn méjì kan, ìgbà tó ti ní pẹ́ẹ́nì pé àwọn oníbàárà yìí ṣe torí Aláàjì fún wọn lówó, Aláàjì wọn náà máa lo oṣù 6. Àwọn wá ní pé àwọn méjì kan wá pílánì pé àwọn ní problem, ní family problem lé, àwọn ò lè dúró pẹ̀lú píìnì táwọn ń rí lọ́dọ̀ Aláàjì. Ẹ ṣe play ẹ fáwọn ní 25, $18, $20, èlò nìyẹn, kí ló máa ṣe? Àwọn méjì wá pílánì pé àwọn fẹ́ lọ sí Nàìjíríà, ọ̀wá lọ play mọ́, wọ́n máa fi wọ́n lé Aláàjì náà bọ̀rọ̀ rí wọn ní play, wọ́n máa wà lé. Àwọn yẹn náà wọ́n máa fọwọ́ ránṣẹ́ náà tó wá ní lọ play pé ilé pákótó kú wá sí pé ẹ̀sìn bọ́lá sí pé ẹgbẹ́ ọ̀lọ́lé o, táwọn bá ti lọlé bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, táwọn ìbá ti wá lọlé next, àwọn máa fi lọ sí bíbáyìí, àwọn lè máa sá, àwọn máa dágbé sí Aláàjì Wàsíù lọ́rùn. Àwọn wá jíṣẹ́ bọ́lá jì ìyẹn náà Aláàjì wá gbọ́ tábà àwọn yóò ní ṣe, tábà lọ ṣe ń kọ́. Aláàjì wá fún àwọn lọ kó àwọn ọmọ yẹn, àwọn boys yẹn ní airport. Àwọn méjì bá mi sọ̀rọ̀, Aláàjì wá lọ kó wọn ní airport, wá lọ kó wọn nílé. Aláàjì drive lọ sí ilé, ọyẹ ìyá ọyẹ máa bọ̀, ẹ bá bọ̀, ọyẹ wọlé. Aláàjì ọkọ̀ passport, Aláàjì ní pé wọ́n fẹ́ lọ gba passport kọ́ ọmọ gbé nílùú ni. Aláàjì wá drive àwọn ọmọ yẹn, he drove them down to airport fúnra ara wọn pẹ̀lú àwọn gàjẹ́mọ́lẹ̀. Wọ́n wá wọ́n kó wọn níwájú bíi kérésẹ̀ báyìí, wọ́n wá kó passport sí lọ́wọ́, wọ́n wá stamp wọn jáde. Àwọn méjèèjì wá jáde. Ìgbà tí kan dé Nàìjíríà, ó lọ ṣiṣẹ́ bàbá sí kóòtù, ó wá tún visa ẹ̀ ṣe. Ìkejì tòró wọ̀ lọ́wọ́ ẹ̀, visa tó ní, ó kàn sáré ra ticket, ó padà. Ìgbà tó yá, ìkejì náà ta ṣọ́ọ̀bù gbàbẹ̀, ó padà. Àwọn yẹn ọ̀tọ̀. Àwọn méjì tán sá, onísáká, oníyá onípàlà kan àti onígìtá kan ni. Mi ò láì pé kí n dárúkọ, mi ò láì pé kí n dárúkọ, kò yẹ ń sìn. Kúnlẹ̀ fìgbà kan sáré ẹ̀ka máa bára jù lọ.
That was in the 90s. In the 90s.
First time he ran away from the bank.
One of his times that he ran away. He ran away in England. After he ran away, he took his passport along. Information reaching us later time says, in the course of him overstaying, he now gave the passport. He was in London. He now gave the passport to somebody to come and present the passport at the embassy. That time they are not putting picture out at the back of visa. So they took the passport somewhere, they changed the head, put another person's head.
Ẹ bá fowó sínú àkáǹtì náà, ẹjọ́ torí Ọlọ́run. Àrùn náà ẹ bá fi sí ẹja ẹ ká dùn arábìnrin yẹn nù.
For one thing or the other, that one take the passport to the embassy.
Bàbá táwọn sọ fún tó fetí gbọ́ yẹn, inú ẹ̀ ń dùn.
British High Commission detected that the interview they gave to that one does not tally with the visas, a lot of visas in the passport.
Ẹjọ́ torí Ọlọ́run.
They will check the passport to say, call the owner of the passport to come and take the passport.
Kò ní yẹ Okùnadé Kazeem. Kò ní yẹ.
Ayankunle's passport is at the British High Commission.
Lágbára Ọlọ́run, gbogbo ọmọ tó bá bí lóbìnrin, irú èèyàn bíi K1 náà máa fẹ́ lọ́kọ.
This is the man that got the passport. I know, I'm the one that got
Èyí tó bá fẹ́ lọ́kùnrin, èyí tó bá bí lọ́kùnrin tí ó bá ṣiṣẹ́, ọ̀gá bíi K1 ní òní.
He cannot write and read. Ayankunle cannot write or read.
Olórí bú ni ọ̀nà.
I did everything for them. Okay. I'm not the one that collected your passport. You run away with the passport. So how come you that run away with the passport, your passport is with me? It can't be with me. There is another one. This man, Olumade, I was reading his interview too. That one says in America, the mother of bought them tickets to return back. If they don't have their passport, how possible to return?
Ṣẹgbọ́n èyí tí mo sọ fún yín sí, àwọn méjì tí mo ṣe pé mi ò tí gbé nígbà yìí tí mo náà sọ fún mi, àwọn méjì tí Wọ́n ra ticket fún àtọ́nú bẹ́ẹ̀ súnlé. Àwọn aláàjì sọ yẹn pé wọ́n ra ticket fún wọn. Mo ní àwọn pẹ̀lú àwọn mọ́nìjà kan, wọ́n ti àwọn lọ sí airport. Ẹ pé mi ò tí bàbá, mi ò tí gbọ́ o, mi ò tí gbọ́ tàbí aláàjì ìdílé bí báyìí. Ẹ bá aláàjì sọ́ọ̀sì, àwọn èèyàn pè mí wípé wàhálà làwọn ìgbà parí àwọn olóòrè ra ticket fáwọn pẹ̀lú lẹ́wọ́n ìwé tó kọ́ àwọn sí airport. Aláàjì pẹ̀lú àwọn máa súnlé ẹ kọ́ àwọn sí ẹbí dá padà sí Nàìjíríà. Tẹ̀lé ẹgbẹ́ sọ́ọ̀sì aláàjì náà sọ yẹn kò fi pé confirm lèmi sọ, àwọn tó lọ́ọ̀rì mi bá sọ̀rọ̀ fóònù ò kì í súnmọ̀jú. Má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ àjì.
Because that one said in the interview, he said I left all of them in America to go to my ex-wife in London. Yes, they have their passport. Is it possible for me to leave them? I mean, to leave them there and carry their passport along with me to London? It's impossible. Immigration or custom will ask me, "What are you doing with?" They have their passport. If they don't have their passport, they won't be able to return. They left. When I get to Nigeria, because their problem, when I see their problem too much, I said, "You know what? Enough is enough." That's when I disbanded. I disbanded and I regrouped again to have another new band.
Ibi tí tàbí aláàjì tó ẹ̀rì sí nìyẹn, mi ò ní bá tú ẹ̀. Ṣé ẹ̀rọ ẹgbọ́n sárájì wí? Ìyẹn ni Mr. Kunle fi wá padà. Tí Mr. Kunle wá padà gbàtẹ́ pé irun yóò rí bó ṣe kó rí mọ́ ẹgbẹ́ Mr. Kunle, aláàjì sọ pé àwọn disband, wọ́n da band yẹn rú, wọ́n wá recruit again. Ìgbà tó bá wá recruit again, aláàjì fẹ́ ọdún tó wáyé pé ẹ Kúnlé, Mr. Kunle ìlú ọ̀pẹ kó máa padà bọ̀ so that kó lè wà continue as a leader. Á lè wà máa lead àwọn nínú wọn, ara àwọn tí wọ́n ní ìfẹ́ dárúkọ, ní ìfẹ́ dárúkọ, ẹ má yẹ kí n kẹnu gbé mi. Aláàjì wa onímọ̀ yẹn tí wọ́n dé padà ló ti wá lead group yẹn again. No, ìbílífù àwọn tẹ́lẹ̀ tí wọ́n máa ń lò as a manager tó máa wà pẹ̀lú aláàjì tó bá ti wọ́n pé Mr. Kunle tó bá rí pẹ̀lú àwọn ẹ̀rọ akọ́sì, tó bá rí pẹ̀lú àwọn new recruit yẹn, new band yẹn, wọ́n máa ń believe pé Mr. Kunle ó engineer, ó ń sọ, ó ń tẹ̀ láti brain wọn up, ó fẹ́ já wọn fáwọn kan tí wọ́n mọ̀. Bó ṣe máa rí nìyẹn, ìpọ́ ìjẹ́ nìyẹn. Ṣùgbọ́n aláàjì ti dáhùn question kan nu mẹ́ta tèmi, ìpéjì tó kù mọ̀ pàlájì sì máa jáde sọ àbí káwọn ọmọ iṣẹ́. Kódà ìgbà Mr. Ayọ̀jáde pè mí lẹ́nìí, mo sọ fún wọn, mo ní àwọn ọmọ iṣẹ́ yẹn, wọ́n include wọn wípé táwọn bá ti bọ́ṣọ tàbí ṣeré, wọ́n máa ń gbà kí ló ń faṣọ yẹn ṣe, tí wọ́n bá wọ́n fọ̀ ni àbí báwo. Èkejì, ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n fẹ́ ṣe prayer, ó ṣe di ti babaláwo tó wọ́n lọ gbégbá léèyàn lórí. Alájọ sọgbọ̀n wọn yẹn, wọ́n gbọ́ yẹn náà, wọ́n gbọ́ yẹn náà inú tàbí wù Mr. Kunle. Definitely wọ́n ti gbọ́ ní ṣé wọ́n ní wọ́n tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n support alájì. Ó yẹ kẹ́ ẹ jẹ́ kájọ mọ́ bọ́lá jì orí tàlájì ìkọlẹ̀ tí ń ṣe ti pẹ́, ó yẹ kó ti change báyìí. Right, go. Mo rí pásítọ̀ kan, inú mi dẹ̀ dùn pẹ̀lú nǹkan tí mo gbọ́ pásítọ̀ yẹn. Mo dẹ̀ pààjì tún wá gbọ́. No, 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 mi ò mí sí wọn o, mi ò mí sí wọn. Àwọn tí UK ni mo sọ, àwọn tí Amẹ́ríkà náà ni mo sọ. Kò yẹ sí ìgbà tí Mr. Kúnlé tó kó wọn lọ sílé babaláwo àti ìgbàkọ̀ báyìí, wọ́n kù díẹ̀. Ẹ jọ. Hello. Bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní 10 minutes péré kẹ́ tó pè. 10 minutes, ṣẹ́jú 10 péré. Ẹ jọ̀ọ́, mo ti ní nọ́mbà yín, màá gbé kọ́ yín. Wọ́n ní táǹkì kan ti wọlé, ẹ ṣé o, ẹ̀wọ́n yóò ti tó wọn kan. Ẹ bá wa dá yín tèmi ní ẹ̀yin ìyá mi ní Amẹ́ríkà, ní London, ní Europe, ẹ̀yin ìyá mi ní Nàìjíríà, ní Ghana, ní ibikíbi tẹ́ bá wà, ní Dublin, ẹ bá ṣe arábìnrin láàánú, ẹ jọ̀ọ́. Ẹ̀yin náà mọ̀, wọ́n gé ọyàn obìnrin ẹ̀yọ̀ kan, wọ́n kọ́ gé kásá, ó tún dé kejì, wọ́n tún gé, kò yé sí. Wọ́n dẹ̀ tún fẹ́ ọpẹ́rẹ́tì ẹnu ló dá ìlànà ṣe lálẹ́ táwọn ti blọ́ọ̀kì ẹnu, wọ́n wá lu òsì láyà, ibẹ̀ náà gbé páìpù sí.
Àwọn ọmọ tíì àti míìkì nìkan ló máa ń mu. Wọ́n lè fẹ́ ṣe operation kíákíá. Ẹjọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá mi dìde ń jọ́sí, tẹ́ bá mi gba mọ̀mọ́ ní tíátà yẹn, ẹ bá gbà wọn náà. Ẹjọ́, torí Ọlọ́run, account ẹ̀ lẹ́wọ́ ta pin yẹn. Ẹjọ́, ẹ bá wa ṣẹ́ lórí ẹ̀. Ẹjọ́, ẹ̀hẹ́, pásítọ̀ yẹn wá sọ̀rọ̀, bàbá takú ti Jésù, inú mi dùn gan. Ẹ jẹ́ ká gbọ́ ọdún bàbá takú ti Jésù yẹn. Ayé àgbààgbà tẹ́lẹ̀ bá lè mọ̀ sọ, ẹ mọ̀ mọ̀ wọ lówó ẹ. Kí ló ń ṣe náà fún 32 years? Kí ló ń ṣe yẹn ní làákàyè ni? Tálíkà bá ti wà lẹ́gbẹ̀ẹ́ olówó, tálíkà tó bá ń bọ́ lówó ṣe, ìròrí ẹ̀ náà ni wípé owó lówó yóò da, yóò da, yóò da, yóò da. Òní tálákà wọ́n fi pẹ́ ní olówó, wọ́n fi ewu síbẹ̀. Kò sí tálíkà tó fẹ́ dúró. Gbogbo yíyà táwọn Mr. Kúnlé iṣẹ́ London, wọ́n kà pọ̀ mọ́ tàbí lò láti 1990 yẹn ni wọ́n kà, torí aláàjì mọ̀ sọ fún ẹ pé kò bá lọ fún 20 years, wọ́n padà wá. Ọmọ inú ẹgbẹ́ náà sì ni wọ́n dáì. Tó bá sọ pé ó lò 32 years, ó right. Ṣé ẹgẹ́ pẹ́ǹtì mi? Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ takú ti Jésù, ká gbọ́ ọ̀rọ̀ tí wọ́n wí fàlàjì kí n tó fòkúlẹ̀.
Ọmọ Nàìjíríà, fún ọmọ káàárọ̀ òjìrì ni mo kí. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí alàgbà, gẹ́gẹ́ bí ẹni tó dàgbà díẹ̀ nílẹ̀ Yorùbá, tó jẹ́ wípé ní ìgbà mìíràn bí ọ̀rọ̀ bá ń lọ láàrin ìlú, ohun tó wù kó jẹ́, a ní oore ọ̀fẹ́ láti sọ èròǹgbà tọkàn tiwa, bó ṣe rí, èrò inú tiwa lórí ọ̀rọ̀ Masha Kwanwan.
Ok, àbá lè sọ later.
Alhaji Wàsíù àti olúlu rẹ̀ tó ń lọ ní ìgboro.
Ok, mo ti gbọ́. Ẹ ṣé gan o. Ẹni wọ́n bá fọwọ́ sí o, ẹjọ́ torí Ọlọ́run.
Kíyèsí ojú tí gbogbo ẹ̀dá fi ń wò ó. Mo kíyèsí èrò tí ọ̀pọ̀lọpọ̀ ní lórí àwọn nǹkan wọ̀nyí. Tó bí èrò tèmi, èrò tèmi, bí èrò tèmi, èmi náà ní oore ọ̀fẹ́ láti sọ gbogbo nǹkan láyé yìí. Bí àwa bá dákẹ́, tá ò bá lè sọ̀rọ̀, a jẹ́ wípé lótìtọ́ àti ṣènìyàn Ọlọ́run. Kì í ṣe wípé káwá mú ẹjọ́ lápá kan kó fi síbì kan. Ọ̀rọ̀ sùnùkùn, àá fojú sùnùkùn wò, á wà fi etí sùnùkùn Ẹ jẹ́ ká jọ kíyèsára láàrin ìṣẹ́jú díẹ̀.
Ẹ máa gbọ́ bàbá yẹn o.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lórí Àyànkúnlé onílù. Mo gbàdúrà fún ọ.
Ẹ máa gbọ́.
Ọkùnrin yóò dára fún yín láṣẹ Ọlọ́run Olódùmarè. Ọ̀pọ̀lọpọ̀ ti gbọ́ ẹjọ́ yín, awuyewuye yín lóríṣiríṣi ọ̀nà. Ọ̀pọ̀ dẹ̀ ti jump into conclusion tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n inú mi dùn nígbà tí mo gbọ́ díẹ̀ àti kí ni pé mo gbọ́ èyí tí Hájì Wàsíù Àyìndé sọ síta. Mo rò pé wọ́n máa rí ọ̀rọ̀ sọ tó lágbára ni, ṣùgbọ́n mo rí wípé èmi ni mo sponsor band mi, mo yáwó ṣe band mi, mo tọ́jú wọn.
Is that talk?
Wọ́n ní rẹ Àyànkúnlé ní complain rẹ pọ̀ jù all the time nínú gbogbo àwọn band. Báwọn kan tiẹ̀ ti lọ tẹ́lẹ̀ tí wọ́n dẹ̀ tún darí wálé láti ìlú òyìnbó wá sọ́dọ̀ àwọn táwọn ò bá dára ni tí wọ́n máa dọ́dọ̀ àwọn mi tí wá sọ́dọ̀ tí yín báyìí, Hájì Wàsíù. Tó alàgbà Àyànkúnlé, ẹgbọ́ òwe yìí: iṣẹ́ bọ́ ní sóògùn, bá a ṣe wáyé páàrí láàrí o. Iṣẹ́ bọ́ ní sóògùn, bá a ṣe wáyé páàrí òun làárí. Dúpẹ́ fọlọ́run pé ẹ̀mí ẹ̀ wà láyé, ó wà láàyè. Mo dẹ̀ bẹ́ẹ̀ dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lóríṣiríṣi ọ̀nà. Èmi mo farabalẹ̀ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn interview tí o grant. Mo gbọ́ oríṣiríṣi àwọn nǹkan tó sọ níbẹ̀ níbi tí àwọn ènìyàn ti ń béèrè ìbéèrè lóríṣiríṣi. Mo rí pé kì í ṣe intentionally ló wá sí ìta láti wá sọ̀rọ̀. Àwọn èèyàn ló wá ẹ̀kàn láti béèrè.
Àwọn abáyé náà ń wò mí, Wọ́n wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí.
tó ń ṣẹlẹ̀. Achievement for 32 good years lẹ́yìn Wàsíù Àyìndé tó bí ò bá rí ju nítorí lọ tó jẹ́ àlàáfíà àti ẹ̀mí ẹ̀, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ máa gbọ́.
Ṣe bẹ́ẹ̀ sọ pé àwọn kan ti gbógun lọ, ọpẹ́ ni fún Ọlọ́run.
Alhamdulilayi.
Ní kúkúrú tí mo kàn lè bẹ́ẹ̀ sọ ni pé when there is life, there is hope. When there is life, there is hope. Nígbà tí ẹ̀mí wà, ìrètí sì ń bẹ. Mo padà sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Madam kan sọ̀rọ̀, mi ò ready láti wá dárúkọ anybody níbí torí mi lọ sí comment section ẹnìkan láti comment níbẹ̀. Èmi náà wá sọ tinú mi wípé n tó bọ́ síta fún, tó lérò tó bọ́ síta fún, tó ti achieve ẹ̀, pé tó bá tiẹ̀ fi account number síta báyìí, kò sẹ́ni tí ó ṣàánú ẹ̀.
Wọ́n ṣàánú ẹ̀.
Gbégi dínà ọjọ́ iwájú ẹ̀.
Wọ́n ṣàánú ẹ̀.
Wọ́n ṣàánú ẹ̀. Mo ní kó gbá account number jáde o, bọ́ tó bá gbà account
Lọ́dọ̀ bí ibà lásán, close to 2 million lẹ́yìn tèmi dá fún ọ yẹn. Ó sì ń gbowó dọ̀là, wọ́n sì ń send owó sí dọ̀là. Wàláì, táwọn tèmi sì pé aláyẹ̀ send owó sínú account Mr. Kúnlé, àsend owó sínú account ẹni tí màmá tó sick Kúnlé sí àbísà Kúnlé sì gbowó close to 2 million nígbà ẹ̀gbọ́n wọn lẹ́yìn kan sọ pé tó bá gbàgàdì kan ní fún lówó àwọn aṣèrè.
Bẹ́ẹ̀ jáde bí àwọn bá béèrè ìrànlọ́wọ́, àwọn èèyàn ràn ẹ́ lọ́wọ́, má jẹ́ kí wọ́n já rank ẹ̀. Bọ́n ṣe rí, báwọn ṣe rò ó ni wọ́n ṣe sọ yẹn náà. Téèyàn wà lẹ́yìn for 32 years, àmọ́ tó yẹ kó rí. Wàsíù Àyìndé kọ́ ni àkọ́kọ́ o. Ẹ jẹ́ kí n sọ fún yín, kíní tí ń ṣẹlẹ̀ Nàìjíríà ti pẹ́. A gbà pé ikú lọ bọlá jẹ́ fún Àyìnlá Ọmọwúrà. Lẹ́nu bí ọdún kan, ọdún 2 sẹ́yìn, àwọn èèyàn lọ visit Adéwọlé Onílù Ọ̀là, àríbi tó ń gbé, àánú ṣe gbogbo èèyàn.
Ṣé bí wọ́n sọ kí ní last show mi, Ilé tẹ ẹwọ ọdún tẹ̀ lọ́mọ bàbá yẹn play for over 80 something years lórí ìlú gángan. Ẹ̀wọ̀n yẹn tó gbé wàhálà mi lè gbé ìlú yẹn láyé. Ẹ̀wọ̀n yẹn kò parí rẹ̀ wàá tún kọ́lọ́bọ̀ parí lẹ́wù. Ẹ̀ bàbá bàbá.
Kí ló dé tó jẹ́ wípé ọ̀pọ̀ ẹni tá a jọ ń ṣeré, àwọn ọ̀gá ilé wọn kì í tọ́jú àwọn ọmọ tó wà lẹ́yìn wọn? Ó kan bàbá wa Awólọ́wọ̀ nígbà kan, nígbà tí wọ́n kú tán, aríbi tí dírẹ́fà àwọn tó wà wọ́n láì mọ iye ọdún Àwọn nǹkan wọ̀nyí ń ṣẹlẹ̀ tí àwọn ọlọ́lá, àwọn olówó tí wọ́n ń lo agbára bí àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn lórí, táwa sì rò pé wọ́n ń gbádùn jù bẹ́ẹ̀ lọ.
5 million.
Lóòótọ́ àtòdodo, bàbá kan, ẹ̀jẹ̀ ń pè báyẹn, àbí sọ pé brother kan, because in age àbúrò mi ló jẹ́, wípé òun béèrè question lọ́wọ́ Àyànkúnlé, ìbéèrè rẹ̀ tó 10 wà ló ń béèrè lọ́wọ́ gbogbo aráàlú. Ṣé dandan ni téèyàn bá ń bá àyàn ṣiṣẹ́, ṣé mo gbọ́dọ̀ ràn ẹ́ lọ́wọ́? Is it compulsory pé mo gbọ́dọ̀ ràn ẹ́ lọ́wọ́?
Ọba Solomon ló sọ játijàti yẹ, wèrè ọba Solomon ló sọ yẹn.
Mò ń tẹ̀lé ẹni tí ò ní lè ràn mí lọ́wọ́?
Àbí?
Irú ìbéèrè yẹn lágbára díẹ̀.
Ọba Solomon ló sọ kú sọ yẹn. Ẹ tó ọba kí ló ní bẹ́ẹ̀ tẹ̀lé tó lè rẹ̀ ọ lè tẹ̀lé tó lè rẹ̀ lọ́wọ́ náà. Ẹ tó bá lè rẹ̀ lọ́wọ́ lè máa ń tẹ̀lé. Á dẹ̀ da yóò tó ṣe, á tó kàn mí, á tó kàn mí, lè má fi pogún ọdún, má fi pé ogún ọdún lọ́dọ̀ olówó. Ẹ bá sọ̀rọ̀ àbá bàbá gidi.
Tí ò lè ràn wá lọ́wọ́, kí là ń tẹ̀lé fún? Kí là ń fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀? Wọ́n wá ń bí láwọn àbéèrè owó tó ń gbà sólósólò náà fún. Mo gbàgbọ́ pé ní yẹn sọ comedy ni, kò sọ reality. Gbogbo àwọn ìbéèrè tí wọ́n béèrè yẹn, comedy làwọn fi ń ṣe, but ohun tó ń pa olóko lẹ́kún òun ni àparò fi ń rẹ́rìn. Láàrin ìṣẹ́jú díẹ̀ mi fẹ́ kí fídíò yóò gùn. Alhaji Wasiu Ayinde Marshall, K1 the Ultimate, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ìlú, ẹ kú ó lè da or whatever tí à ń bá káàkiri. Ẹ jẹ́ mú látàyè late Síkírù Ayinde Barrister Agbájélọlá. Ṣé gbàgbé àwọn wàhálà kan ṣẹlẹ̀ lákòókò kan táwọn èèyàn fi pìtàn fún yín pé bẹ́ẹ̀ sì jọmọ lẹ́yìn rẹ̀? Ǹjẹ́ mọ̀ pé lójú ayé bàbá yẹn láti ń gbọ́ ohun tó lágbára tí ò dáa nípa yín náà? Àwa ń wò pé ó lè jẹ́ bẹ́ẹ̀, ó lè má jẹ́ bẹ́ẹ̀. Alhaji Wasiu Ayinde, ẹ gbọ́, ẹ tẹ́tí sí ìkìlọ̀ yìí dáadáa. Báyé bá ń yẹni, ẹ jẹ́ á máa sọ́wàwù ayọ̀ làkèrè fi kán nítan o. Ní àkókò yẹn, ẹ bá Barrister fà á débi wípé ẹ kì í sọmọ ẹ̀yìn rẹ̀. Ẹ bá fà á débi wípé òun kọ́ ló dá fújì sílẹ̀. Kò sí ìtàn tẹ́ ẹ̀ palẹ́ bàbá yẹn lórí ní ìgbà ayé rẹ̀ láti lè járáǹkì ẹ̀ náà. Kò jọ̀rẹ́ kò jọ̀tá òun lẹ ṣe tí bàbá yẹn fi kú. Ó nílùú yín bá dìde sí yín lónìí, ẹ̀san òun ló bẹ̀rẹ̀ sí ní ké.
Wàláì.
Bọ́mọ ẹ̀yìn yín bá dìde.